Ẹ̀yin tèmi, ṣe wà? Happy weekend. Wọ́n ṣe gbèmí dọ́dọ̀ yín bẹ́yẹn, network wọn, orí wọn ti gbálẹ̀. Bí ẹ̀ẹ̀mẹrin ni mo ti gbìyànjú àti common life tó ń ṣe báṣubàṣu. Happy weekend to all of you o. Ẹ jẹ́ ká gist, gist lè ní wà ìní for gist. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lágọ́dọ̀ yín? Kí ló ń ṣẹlẹ̀ ní area tí ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi fo? Ṣé wà ń party ni, àbí ẹkàn wà ń bì kan tẹ́ ti ń ṣe fàájì, abẹ́ lọ bí iṣẹ́? Àwọn míì lọ bí iṣẹ́ lẹ́ni o. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Báwo ni weather níbí báyìí? Òòrùn díẹ̀ yọ, òòrùn náà gbóná, ó kàn yọ ní àmọ́ tó wà sí níta nígbà tí ó gbóná. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti ẹ̀rọ òòrùn díẹ̀ jẹ́ ń bọ́ síbi tó òòrùn wà, kí atẹ́gùn yẹn má gbé kó má ṣàmì lọ. How are you? How you doing? Mo kàn fi èèyàn wa ń kọ́ ń bẹ̀, àwọn ọmọ ń kọ́, ẹbí tara tojúlùmọ̀ tọ̀rẹ́, ṣé dáadáa lẹ̀wà? Ṣàlàáfíà lẹ̀wà? Ṣé kò sí wàhálà o? Torí Ọlọ́run má jẹ́ á rí wàhálà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dà bóyá ká sọ show ìdí time mi, torí Facebook ń ṣe yamayama, orí wọn ti gbálẹ̀, as in orí wọn ti gbálẹ̀ gan-an. Wọ́n máa ń frustrate èèyàn ńgbà míì. Ṣùgbọ́n kí n tiẹ̀ tó kúrò lórí, tẹ́ bá ń rí mi wo, èmi ò rí yín o, n ò rí èèyàn kankan mọ́, torí nígbà tó ti sọ ẹ jẹ́, tẹ́ bá ń rí mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Happy weekend o. Òkè mo ti ń rí yín báyẹn, Diola Samuel ọba, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi love, ẹ bá mi fi fọ́ orí Facebook. Wọ́n ń ṣẹ̀tanú mi, wọ́n ń ṣẹ̀tanú wa o. Ẹ bá mi fi love, ẹ bá mi fi fọ́ orí wọn dànù, torí tí wọ́n bá ti sọ reconnecting lẹ́ẹ̀kan báyìí, gòbé ti ṣẹlẹ̀ nìyẹn. A ṣe program lórí YouTube lénìí, ọ̀pọ̀lọpọ̀ wa tax lórí ibẹ̀ àti níkẹ́ lọ join wa ń bẹ̀. Ọ̀gbẹ́ni Bobby náà lẹ máa search fún. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ jábọ̀, àṣẹ tẹ̀lé. Ṣùgbọ́n lénìí bí náà, ọ̀rọ̀ Yorùbá Nation la sọ jù lọ́hùn yẹn. Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ yẹn máa ta bá mú, máa ta bójú o, ó máa ta bá ọ̀rọ̀ ẹ̀sìn o níbí yìí o, torí mo fẹ́ fi ọ̀rọ̀ tí ń lọ ní Gaza ó ní mo fẹ́ fi ṣe example fún wa, tó ń lọ láàárín Israel àti Palestine. Gbogbo ìlú ló ń pariwo, gbogbo ìlú ló ń ṣe protest pé kí Israel dẹ́kun àti mọ́ ju àdó olóró sí Gaza. Ẹ sì mọ̀ pé àwọn orin kan wà tó jẹ́ pé kò kí ń make sense sí wa nígbà míì tí a bá gbọ́ lẹ́nu àwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ó nítumọ̀ díẹ̀díẹ̀ tá a bá tún fìtumọ̀ sí fáwọn tó ń mọ tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Ara nǹkan Gaza, ta ló mọ orin yẹn? Orin tí Ọlámídé kọ, ara nǹkan Gaza. Mi ò mọ̀ ju yẹn náà lọ o, torí rap ni. Ẹ fún mi ní kinní kan, ara nǹkan Gaza. Wàhálà tó ń ṣẹlẹ̀ ń sìn Gaza ló ti ń ṣẹlẹ̀ ní Palestine. Ẹlòmíì rò pé bóyá ó ń ṣe, ó kàn ń sọ slang ni. Kò ń ṣe slang nìkan o, ara ń kan Gaza lóòótọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, nítorí wípé àdó olóró Gaza gan ti di Gaza Strip náà máa ń pè é. Gaza gan ti di ibi tí ó ti dìlú àwọn iwin. Wọ́n bá sọ pé ìlú kan ti dìlú àwọn iwin, ó ti dìlú àwọn ẹbọra, torí gbogbo àdó olóró tán jù síbẹ̀, ó ti fẹ́ sọbẹ̀ di ahoro. Now, n tí mo fẹ́ àfiwé ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Gaza ní ti àwa ọmọ Nàìjíríà. Àwọn mùsùlùmí gbè sẹ́yìn àwọn Palestine, bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì náà gbè sẹ́yìn àwọn, wọ́n gbè sẹ́yìn àwọn Israel. Bó tiẹ̀ jẹ́ pé Israel tá à ń wò yẹn gan-an, wọ́n fi gbogbo ara gba ti Christianity, ṣùgbọ́n èmi àti yín lájọ lọ́rọ̀ o, tá a gbẹ́rù ẹlẹ́rù sórí, tá a fa tiwa lọ́wọ́. Inú Bíbélì láti kà á wípé, pàápàá jùlọ tá a bá ń wo àwòrán bá a ṣe gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, ẹ rí wípé a máa ń ṣe bí ẹni wípé àdúrà, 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 àdúrà ní gbogbo nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ já tẹ́tí lẹ́kọ̀ọ́ dáadáa o, ẹ mọ́ sì ń gbọ́ o. Àdúrà dáa o, ó dáa ká máa gbàdúrà, ó dáa ká máa ṣe prayers, ká máa ṣe fasting, ṣùgbọ́n àdúrà kọ́ ní gbogbo nǹkan.
Àdúrà kọ́ ni gbogbo nǹkan. Kí ni mo fẹ́ fàyọ? Ẹ wo orílẹ̀-èdè Israel. Orílẹ̀-èdè Israel tó jẹ́ wípé bí nǹkan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, orí òkè ni àwa Kírísítẹ́nì máa ń sá lọ. Orí òkè. Bọ́n bá pa àwọn ọmọ wa náà, á mọ̀ tún ní àdúrà náà látún padà sí díẹ̀. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, Ọlọ́run kàn mọ́ wò wá ń gbà mí pé ẹ̀yin ará bíi, ṣé kí n sọ pé ẹgọ̀ ẹ fẹnu họra ni, àbí kí ni kí n ti pe ẹ̀yin ọmọ mi? Ẹ wo Israel, kò sí nǹkan tẹkinọ́lọ́jì ológun tí Israel ò lò ní Gaza bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ń bẹ̀ wọ́n kán dáwọ́ dúró, wọ́n láwọn ò dáwọ́ dúró. Wọ́n lo àdó olóró tó jẹ́ wípé àgbọ́rú ẹ̀rí, àdó olóró tó jẹ́ wípé tí ilé, ẹ wo àwọn ilé ìsìn ìbọn ṣe tò, ẹ wo orú àwọn ilé ìjẹ́ ń bọ́ sọ̀rọ̀ kan kí n fi hàn yín. Ẹ wo orú àwọn ilé ìbọn ṣe tò léra wọn, ìkan rèé, ìkan rèé, ìkan rèé, ìkànnù lọ́ọ̀kan ọ̀hún. Ṣé ẹ rí tán bá máa dá mú sáìdì bíi wálẹ̀, ẹ́ àdó olóró tán máa jù tán fi máa mú sáìdì bíi nìkan wálẹ̀ tó máa tágẹ̀tì ibẹ̀ nìkan ó wà. Wọ́n ju àdó olóró, wọ́n sá lọ sórí òkè o. Tó ra ara nǹkan Gaza lọ́wọ́ tá a wà yìí. Orin nìkan kọ́ lára fi ń kan Gaza. Wọ́n sá lọ sórí òkè. Wọ́n ṣe tó yẹ kán ṣe at the right time. Bẹ́ẹ̀ náà ń gbàdúrà. Torí wọ́n ṣọ́ àwọn ọmọ ogun kan, ọmọ Israel tó jẹ́ pé àwọn gan-an wọ́n fi kíní tán máa ń gbé àwọn kíní ayé àtijọ́ yẹn, ẹ̀sìn Mósè làwọn ń ṣe, tí wọ́n fi kíní yẹn tán fi ń ṣe prayers even nínú ogun tán wà lójú ogun. So kí là ń gbìyànjú àti sọ? Ń tà ń gbìyànjú àti sọ ni wípé bí ẹ̀sìn ṣe dá, ẹ̀sìn bó ṣe dáa tó, bẹ́ẹ̀ náà ni ní Nàìjíríà a ti sọ gbogbo nǹkan di ẹ̀sìn ní Nàìjíríà. A ti sọ gbogbo nǹkan, a ti sọ dẹ̀sìn. Èwo ni mò ń tẹ̀? Má bínú o. So a ti sọ gbogbo nǹkan di ẹ̀sìn ní Nàìjíríà, a ti religionize, àbí kí ni kí n pè é? A ti sọ gbogbo nǹkan di ẹ̀sìn. Nígbà tí Ísírẹ́lì tó wà nù Bíbélì gan, tó jẹ́ pé àwọn gan ò dúró de àdúrà, wọ́n ti ya tètè mú ọ̀nà bọ́n ṣe máa ṣẹ́gun àwọn ọ̀tá wọn. Bẹ́ẹ̀ làwọn kejì náà rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ history kínní, wọ́n kàn ń sọ̀sọ́kúsọ. Kínní kan, Israẹli kan dédé ṣe kínní kan ni kínní kan, ṣùgbọ́n yẹn kọ́ la wá sọ, a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ má jẹ́ á gbé ẹ̀sìn ẹlẹ́sìn sórí o. Christian lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mi ò ní torí Christianity kí n wá ní ẹ̀sìn àbáláyé kò dáa. N tó dánú ẹ̀sìn àbáláyé náà wà o. Mi ò ní torí pé mo jẹ́ Christian kí n ní ẹ̀sìn àbáláyé ò dáa. Jésù gan ò condemn anybody. Jésù kò condemn anybody. Ẹni tó bá lè gba Christianity kó gbà á. Ẹni tí ò bá lè gbà á kó máa ṣe tó bá ń ṣe nínú ìgbàgbọ́ ẹ̀. Ṣé Christian ò kì í ṣe bí ni? Ṣọ́ọ̀ṣì nù jàre, ìyá wa Adéjọlá, ẹ̀yin ò mọ̀jú ṣọ́ọ̀ṣì lọ́ntì. Àwọn Christian dá ń sọ náà rí, wọ́n ó gbé yín jáde nísìn. Ẹ mọ̀jú ṣọ́ọ̀ṣì lọ. Kí ló dé? Ẹ mọ̀jú ṣọ́ọ̀ṣì lọ. Ẹ ń jókòó lójú títì. Kí ló dé ẹ mọ̀jú ṣọ́ọ̀ṣì lọ? Ẹ má jẹ́ ń bá yín jà o. Mo ń ṣe ní ṣọ́ọ̀ṣì dà, mùsùlùmí náà dà, gbogbo ẹ̀sìn ló dà, ẹ̀sìn àbáláyé náà dà. Ẹ má jẹ́ ká trọ́, ẹ má jẹ́ ká tíráṣì nǹkan ìní wa. Àwa la máa mọ bá a ṣe máa mú un tí àwọn ayé náà mọ̀ wípé yes, a sínú ojú dúdú mọ́. Mọ́ wò, mọ́ wò, mọ́ wò táwa náà ń ṣe kiri, ó kó bá wa. Àìwò, ẹ̀ ń wò ó kú pi, kí náà ìwò ń bì? Kò sí nǹkan kan náà kì í wò ń bì. Kò sí nǹkan kan náà tán fi pamọ́. A sì ń sọ fún yín. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti bà ẹ̀sìn yẹn jẹ́ débi wípé lórí ẹ̀rọ ayélujára ń sìn oríṣiríṣi. Wọ́n mọ̀ fòògùn ṣe kínní, eléyìí ṣe kínní, irọ́ sì ni, irọ́, irọ́ ló pọ̀ jù. Torí ẹ̀, ṣé kò sí Kristẹni tó ń ṣe ibi ni? Ṣé kò sí Mùsùlùmí tó ń ṣe ibi? Ṣé kò sí ẹlẹ́sìn àbáláyé tó ń ṣe ibi? Ẹ kí la wá ń sọ?
Ẹ̀sìn kan dáa jù kan lọ. What was the meaning of the bell? Máa fago yẹn hàn yín. Aago yẹn tóbi báyìí, aago àgbáyé. Irú aago wòlé àgbà. Ìdí aago yẹn ni mò ń lọ ń sìn kí n fi hàn yín. Àkàn gist lẹ́ni ni o. From different topics. Mo wà bored. Òtútù ń mú mi. Iṣẹ́ náà rán mi, wọ́n ní rèé fi kí n rèé check mọ́tò, kí n rèé warm ẹ̀ ni. Wọ́n ní rèé warm mọ́tò ni o. Mo ti débì ní ìsìn, wọ́n ti rin bàtà, wọ́n ti rin ibùsọ̀ bíi 6 síra wọn kúrò nílé mi. Ẹ jẹ́ n fi bell yẹn hàn yín. Ṣọ́ọ̀ṣì wa nù. Bell tí ń dún, bell ń ló wà lókè òun. Jẹ́ n zoom bóyá ẹ rí. Ah, jẹ́ n dé díẹ̀. Ẹ sọ bí tẹ́ ti ń wò mí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ jẹ party, tẹ́ ẹ wà nílé, tẹ́ ẹ rí network mi, ibi tẹ́ ẹ ti ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ sọ bẹ̀. Ìyá wa Adéọlá ní ìsìn mọ̀ pé Amẹ́ríkà náà ti ń wò mí. Stephen Wálé Agboola, ibo lẹ ti ń wò mí? Ọbabìnrin, ó tójọ́ mẹ́ta, ó pẹ́ mo ti rí yín lórí bíi. Wọ́n mú yín rèdí aago òun ni o. Yusuf Agbọ̀nrín àbí Àgbànrín, Yusuf Àgbànrín, yeah, ah, brother mi from France. Yeah, I know you are from France. Ẹ jẹ́ ń wá fago yẹn hàn yín. Ṣé ẹ ti rí aago tí ń dùn nù? Wọ́n kọ́lé fún ni. Bó bá dún báyìí, àmọ́ gbogbo time tó bá ti dún, every hour. Kí ni time lù ń sìn? Ok, 4 o'clock. Torí ẹ̀ ni ó ṣe dún. Ṣé àwọn kan ti change aago? Aago kan náà lájọ ń lò Nàìjíríà ń sìn. Ṣé ti rí aago yẹn? Aago gbalanu, aago ẹlẹ́pọ̀n ńlá òun ló ń dùn yẹn. So ẹ̀yin dẹ́ ń béèrè pé aago wo ní ń dún, mo ti fa aago wọn. It's getting cold here in Atlanta. Sipping my hot chocolate. Ẹ mọ̀ sip ẹ̀ lọ, èmi náà ó wọlé lọ rọ sip ẹ̀ ní ìsìn. Èmi gan gbogbo àwọn kìíní ní nǹkan fẹ́ dé kìíní ni mò ń fakọ́ sí ni mo ṣe fẹ́ dé. Kò gba nǹkan kan, kò gbó tútù kankan. Ọ̀pákò, Nigeria, from Iowa City, USA. Ah, Galo Mirotin, àwọn èèyàn ń wò wá gan o. Ìsẹ́yìn, Ẹbẹ̀dìmọ̀kọ, Ìjàkadì lóru Ọ̀fà. It's really cold here. It's not even getting cold. It's cold already. It's cold already. Everywhere is damn cold. Iowa, ṣé Iowa lẹ máa ń pè àbí Àwáwà ní US? Eh? Mr. Galloway, ṣé Yorùbá sì ni Mr. Galloway yìí? Orúkọ yìí Mirosin, ṣé Yorùbá ní? Àwọn ọmọ Nàìjíríà afẹ́ká bá wọn kọ́ àwọn ọmọ Nàìjíríà lọ ìlú òyìnbó, ẹ jọ̀ọ́ o. Are you a Yoruba person? Gazali Ali, watch from you from Lagos State. God bless you. Akínlá àwọn Abiodun, UAE, Dubai nù. Ṣadé Alárápé Aminu from Ibadan, Oyo State, Nigeria. Yóò dáa fún yín. Tatunina. It's Iowa. Okay, Iowa. All right. Gbogbo bí tẹ́ bá ti ń wò mí, ẹ̀yin tẹ́ ṣe ń join, ẹ jọ̀ọ́, jẹ́ kí n máa mọ̀. Á ṣe live show lórí YouTube, ẹ join mi ń bẹ̀. Yorùbá ní ẹ wọ́n mọ̀ níbẹ̀ ni Yorùbá ní bàbá yìí o. Ah ah, inú mi sì dùn. Gálówé mi, kí ni orúkọ Yorùbá yín? Ẹ bá ń dákọ Yorùbá yín. Ọmọ Yorùbá ni mí, kí lorúkọ Yorùbá yín? Di méjì, di méjì, kí á di méjì lóòótọ́ o, di méjì, di méjì. Watching from Qatar, Wumi Babs, Toronto. Ọlọ́run sàmú, Ọlọ́run bá ń tú àṣírí gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ wà láti ìlú èbó, tẹ́ ẹ mọ́ sá pamọ́. Ẹ gbọ́, ṣé dialect tí mo mọ́ ń lò ń ṣe ẹ gbádùn ẹ̀ àbí kí n ṣèǹjì ẹ̀? Àwọn kan complain, wọ́n ní dialect yẹn, wọ́n ní wọ́n ló ti luko jù, wọ́n ní mo luko. Ṣé kí n change ẹ̀? Yorùbá náà lásọ, ṣùgbọ́n ṣé kí n change ẹ̀? Ganiyu from Ibadan, Afọlábí Ọlásùnkànmí from Ibadan, Alájà Kenny, sorry o, Alájà Kenny Ebudola from Ọ̀yọ́ Aláàfin.
Òjò pàṣẹ kẹrẹ nù. Wumi Bass from Toronto. Toronto lẹ máa ń pè yín tẹ wà ní Toronto, Toronto. Ó ga. Tatuni from Iowa City, USA. Wumi Babs, no. I was watching you from YouTube, but network ń ṣe ségesège. Okay, ẹ wà lára àwọn tó wo YouTube, ẹ ṣé. Watching from Lagos State. Ẹ má change ẹ o. Ah, kí n mọ̀ ṣe ń jẹ ẹ. Àwọn ará Èkó gan ló wà lára àwọn tí ń fi mí pa jù. Àwọn ará Èkó gan ló wà lára àwọn tí ń fi mí pa jù. Wọ́n ní Bobby ṣe bẹ́ẹ̀ kó ló ti kúrò lọ ìlú èbó. Máa sọ Èkó dialect náà. Máa sọ mí dẹ̀ mí dẹ̀ mí dẹ̀. Kí ló dé tó wá ń sọ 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 lọ́ọ̀rí mi ni? Bá mi rẹ̀ ń kọ́. No, we love it. It give us a nice vibes back home. Á dáa fún yín. JJ JJ, ìlú wo lẹ wà? Ẹ̀ sọ lútẹ̀ wá o. JJJ ni mo ti rí, Facebook ti gbé lọ. No, don't change it. Okay, ìyá wa Àjàyí ló sọ̀rọ̀. Alájà Kenny Ebúdọ́lá, ẹ má change voice yìí o. Ah, èmi ti fẹ́ máa ṣe mídẹ̀mídẹ̀. It give us nice vibes. Okay, JJ náà ni o, JJ kù. Wonder, ah, kí ló ń ṣe Facebook? Sorry, mo ń wá message yẹn ni o. J Gold, yeah, no, we love it. It's give us nice vibes back home. Ibo lẹ wà, J Gold? Ìlú wo lẹ ti ń wò? Alájà Kenny Ebúdọ́lá, wọ́n rẹ́rìn músẹ́. Yá wa, ah, yá wa nù o, yá mi dáadáa. Bísí, kíní tún ti gbé lọ o. Fápòǹdà. Ẹ wo Facebook ń ṣe bákan bí. Mélòó ni aná, mélòó ni Facebook gbé síta? 17 ni mò ń rí ń bí. Nígbà tó ti sọ reconnect yẹn, 17 yẹn náà ló gbé sójú látàárọ̀. Mélòó ni wá ẹ̀yin tẹ́ bá ń wò mí? Àjànàkú Yẹmisí from Malaysia. Fagbon Ṣẹ́gun, don't change voice. Ẹ ṣé. Gazali Ali wọn ló dára bẹ́ẹ̀. Gazali yẹn, ṣé ọmọ Yorùbá ni àbí Haúsá? Canada, J Gold, God bless you. God bless you. Lédè Fúnkẹ́ Àjà, Fúnkẹ́ Akíndélé, God bless you. God bless you. Alájà Kenny Ebúdó, 28 àpọ̀ náà lórí program. Àpọ̀ ẹ̀kan jẹ́ ká máa gist, kò need ká pọ̀, wọ́n ti kọ́ lẹ́yìn. Àwọn tó bá wà around, tó bá available, wọn á join wa. Làwa Ọlátúndé, ẹ kú ètò bàbá. Ah, àmọ̀jọ́ ń ṣètò ní o bàbá mi. Keep using it, bro. Afọlábí Ọlásùnkànmí, yeah bro, love you bro, love you bro. We are now 26 watching you all. Okay, 17 ló gbé sójú tí ò change. Àtìgbà tó ti kọ reconnect yẹn, kò ní share program yẹn fáwọn èèyàn. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Ó ní time kan tán kàn máa dídì limit views, viewership èèyàn. But notwithstanding, àwa wà, ìjà wà, ìjà ò sí, always guiding. Ṣẹ́ mọ́ ni èmi náà ń jayé orí mi o. Akàn nǹkan, everything kan wà bored lénìí, gbogbo ẹ̀ kàn dákẹ́ bákan. Mo pé kí ló ń ṣẹlẹ̀? Ìgbà tá àti ráyè jáde ní bí ọjọ́ mélòó kan tó jẹ́ pé òtútù yẹn ó ti pọ̀ jù. Then this time around, nílùú òyìnbó káàkiri, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní Canada tẹ́ ń wò àti ń bá parọ́ kẹ́ já mi o. Time táwọn èèyàn máa ń wà bored, tó máa ń ní, mi ò fẹ́ sóyìnbó ẹ̀, tó máa ń, kí ni mo lè pè lóyìnbó o, tí wọ́n máa ń tẹ̀ wọ́n rì, tó máa ń, ẹ jẹ́ ń lò, tó máa ń ní depression. Weather, ẹ believe pé weather máa ń fúnyàn ní, ó máa ń jẹ́ káwọn èèyàn wá depressed. Mo dé city kan ní Europe níbi tí mo wà, outside Italy. Mo dé city kan ní Switzerland. City yẹn, bó ṣe wà beautiful tó, wọ́n ń wáyàn ń bẹ̀. Ẹ bá ń gbọ́ pé wọ́n wáyàn lu èbò, tọ́ ni o. Bó ṣe wà beautiful tó, wọ́n ń wáyàn ń bẹ̀. Because one thing about Europe ni wípé ṣe rí heritage wọn, wọn kì í fi ṣeré, wọn kì í fi ṣeré. In fact, tí o bá ń ṣe wípé Ọlọ́run ló yọ wọ́n, wọn bá má Kà wọ́n mọ́ ara àwọn countries tó wà developed because wọ́n ready àti fi heritage wọn sílẹ̀. Tí a typical European person nílùú wọn, tí wọ́n bá ń kọ́lé, tílé yẹn bá ti gbó àká ni mo lè mú yín dé ilé kan tán tún ṣe níṣẹ́jú mi. Ilé yẹn, wọ́n yọ roof ẹ̀, roof yẹn sì dáa o, kò sí nǹkan tó ṣe o, but níta kò look good mọ́. Wọ́n wá yọ roof yẹn, wọ́n wá fi mí sí. Wọ́n ṣe fi mí sí tán tó fine. Ìgbà tá a máa padà débi iṣẹ́ lọ́jọ́ kejì, wọ́n ti bẹ̀rẹ̀ sí to ilé ìtàn yọ kúrò ńbẹ̀, wọ́n ti ń tò lé orí new one yẹn, wọ́n ti ń tò lé orí new one. Ah, wọ́n pé kí ló ṣẹlẹ̀, kí lẹ̀ ń change ẹ̀ fún? Wọ́n ní àwọn fẹ́ maintain heritage àwọn bàbá àwọn, tó jẹ́ pé tẹ bá rí ilé yẹn, ẹ lè mọ̀ pọ́n tún anything ṣe lára ẹ̀, especially ṣe rí níta ló tà wà tí ilé tó bá ń wó lọ báyìí, tẹ bá rò pé ó ń wó lọ, kò wó o, kò wó rárá rárá. Tó bá touch ẹ̀, tó bá tún ṣe, ẹ máa rò wípé ẹ ní believe. Then àwọn ò kí ń fẹ́ tún old old palazzo, àwọn old ilé wọn, wọn kì í fẹ́ tún ṣe. Ilé wọn lẹ ti máa rí àwọn ilẹ̀kùn ayé àtijọ́ tó jẹ́ wípé ó ń lo remote. Mo fọ́. Ilé wọn lẹ ti máa rí àwọn ilẹ̀kùn ayé àtijọ́. Máa ń films tá máa ń wò, àwọn medieval films tá máa ń wò yẹn, ilé yẹn máa pọ̀ ń bí o. So mo ṣe délùú yẹn ní Switzerland, mo wò ó báyìí, mo ní, "Ah, irú ilé wo lè, irú àdúgbò wo lélẹ̀?" Èmi gan mọ̀ pé tí n bá gbé bẹ̀ yẹn, mo máa wà kì í ṣe depress nìkan, because ariwo Èkó sì wà lórí mi ń tèmi o. Ariwo gbàgbà gbogbogbò, ariwo Èkó wà lórí mi. Dé èèyàn á lọ gbébì kan tó wá silent jù, kí weather tún wá change, kó di pé snow, irú winter tí winter ti ń approach, mama mia, ó máa ń wà disturbing, especially fáwọn tó bá wá ní issue lọ́pọlọ, àbáwọn tó jẹ́ wípé wọ́n ti wà lonely tẹ́lẹ̀, ó máa ń fún wọn ní issue. Iṣẹ́ tí òòrùn ń ṣe, ẹ mọ̀, ẹ wò, everybody ló jáde ń sìn lẹ́nu òòrùn kékeré, kì í ṣe time òòrùn láwa ẹ. Everybody ló jáde tó wá òòrùn, everybody wá gbà òòrùn, everybody wá gbà ń ta. Maybe it was for security purpose, because my phone also restarted at the moment. Orí security kan orí Facebook ní ò dá, mo lè sọ léèbó, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a máa ń sọ Yorùbá tá a máa ń fi jẹ lọ, orí wọn ò pé ní Facebook tẹ́ ń wò wọ́n, orí wọn ò pé rárá rárá. Wọ́n bá ti rí ọ tó ń gúrò díẹ̀díẹ̀ báyìí, wọ́n mọ̀ ṣe sánà níní. Ọ̀rẹ́ mi Súnkànmí, pé wọlé jẹ́ ń rójú rẹ. Bó o ní gbogbo ìlú èbó, ìlú wo lọ̀rẹ́ mi wà gan-an? Illinois kọ́ ló wà hùn. Champagne champion, ọ̀rẹ́ mi dáadáa ni. Illinois kọ́ ló wà ẹ́, Illinois àbí wọn rántí mọ́? Wọ́n bínú, wọ́n bínú. Ọ̀rẹ́ mi Tósìn Adéyẹmọ Afọlábí, ó tó jọ́ mẹ́ta wa, yóò dáa fún yín. What's going on? Gbogbo ẹ̀ náà ní o, gbogbo bí ó ṣe dáa lájọ ń sọ, akànfìrà wa pálẹ̀ nìní. Happy weekend. Okay, Columbus, Columbus àbí Columbus, Columbus, Ohio, Columbus. Ah, ibi ọ̀gá mi wà nù, Papa T, ibi ọ̀gá mi wà nù. Gbogbo wa lákòórè oko délé láṣẹ Èdùmàrè. Àwọn tó sì wà ńlé náà à ní wáyìntì lọ́lá Ọlọ́run. Sóòrùn sì ń ràn ní Columbus. Òòrùn eléyìí ní ìsìn, jẹ́ ń wo degree tá a wà, jẹ́ ń wo degree hùn. A wà ní 3 degree. Òòrùn rọ́, òòrùn rọ́lẹ̀ ń wò hùn. Bros, please, me too, I want to find a way to live this. Ọlọ́run ó sọ̀nà fún yín. Àwa náà find the way wa ni. Gbogbo ẹ̀ ń bá ń find the way, Ọlọ́run ó sì ọ̀nà fún gbogbo yín pátápátá, yóò sì jẹ́ kí ìlú èbó bá yín lára. Báwo ni Columbus, ọ̀rẹ́ mi? God bless you.
Ará Ìjẹ̀ṣà, ará Ìjẹ̀ṣà rèé ni. Àwọn ọmọ Ìjẹ̀ṣà gangan nìyẹn. Láwọn ọ̀rẹ́ mi tí a jọ lọ sí sùkúrù ní kínní nígbà yẹn. Ọ̀rẹ́ mi fẹ́ pè wọlé, jẹ́ ń gbé. Ah, ọ̀rẹ́ mi rèé, mo ti mísì ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ṣàǹpépé, mo ti ń hàdì rẹ bẹ́ẹ̀. Nígbà tí mo wà lẹ́sà òkè, ọ̀rẹ́ mi nìyẹn. Bàárẹ̀ mọ̀ sí dáadáa fún mi o ní ọ̀rẹ́ Mi.
Ọ̀gbẹ́ni.
Bò ó mọ̀ tí sọ nǹkan kan, jẹ́ mi sọ̀rọ̀ ná, jẹ́ mi introduce rẹ, jẹ́ mi introduce rẹ sáwọn ènìyàn mi líbẹ̀.
Oh yeah.
Ọ̀rẹ́ mi tí kò bílẹ̀ ń wò yẹ, bàbá àbúyò, ọmọ mi ń kọ́, yóò sì dáa fún ọ. Mo rántí nígbà yẹn tá a wà lẹ́sà òkè, àṣàyè máa dáa dé báyìí, ọ̀rẹ́ mi.
Ó ní ẹ wo bí orí gbèǹde òwe.
Ẹ wo bí orí gbé mi dé
Pé mo lè délẹ̀ yìí, ẹ wo bí orí
Ẹ wo bí orí gbé ń dé. Àwa náà rèé láwọn aráwu tí mo mí sọ̀kadà ní báyẹn ní skul. Ibi wọn bá wù ọ ni lọmí lọ bẹ́ẹ̀, ibi wọn bá wù mí lèmi náà mi rè.
Àbí náà.
Àbẹ́ ẹ̀ wò sí Ọlọ́run.
Àbí náà.
Bá mi kí àwọn ará ulé.
Àbí àwọn ará Columbus wà ń bẹ̀. Àwa ń bẹ̀.
Bá mi kí àwọn èèyàn mi náà lórí ìkànnì.
Ó yà, gbogbo àwọn èèyàn fans Mr. Bobby, ẹ ṣé gan, thanks so much.
Àbí bò ni?
Àrọ́wọ́ everybody.
Yeah.
Bobby Ètò gangan ni Bobby.
Thank you, ọ̀rẹ́ mi. Ọ̀gbẹ́ni Bobby ní bóyá ń lọ nìyẹn, àbí báwo láyé bí orí bá ti dá a sí náà ni.
Àbí náà.
Ṣé ọmí gbúròó bàbá mi, bàbá Lùjẹ̀ṣà?
Bàbá champion wà ń bẹ̀.
Àti bàbá Níkẹjà náà.
Bàbá champion wà Àti bàbá Níkẹjà náà wà ń bẹ̀. Gbogbo wọn ṣe Wọ́n wà nílé.
Aya rẹ̀ sí kọ́ àtọmọ. Wọ́n ti níyàwó o. Wọ́n ti níyàwó bí ẹsẹ̀ mi wò yẹ o. Ẹjọ́ ẹ̀ mọ́ dọ̀bù kírọ́ọ̀sì ọ̀rẹ́ mi lórí ayé ló nínú ayé o.
Lórí ayélujára.
Ẹ mọ́ dọ̀bù kírọ́ọ̀sì ẹ o. Ọ̀rẹ́ mi ò ṣe gan, God bless you. Kò fàájì ò lọ́bíṣẹ́ ni.
For now, off day ni.
Ah, báwo ni weather lọ́dọ̀ yín?
Ká gbé wẹ́dà jáde ló kù báyìí, òòrùn ta gan bí báyìí.
Ah, ok, kò tí ì sí.
Ká gbé wẹ́dà jáde ni.
Ẹ tí máa feel.
Àbí òrí bóòrùn ṣe yọ.
Òòrùn wà ń bí náà bẹ́ẹ̀, kò tutù, kò gbóná rádà. Kò gbóná.
Winery spot kan ni à ń lọ. Ká lọ.
Àbí ọ̀yà rẹ̀ wà níbẹ̀ yẹn ni? Mọ̀jà agbójú rẹ̀ sórí ìkíní, mọ̀jà agbójú rẹ̀. Ẹ kàn lè gbọ́ Yorùbá.
Àwọn yẹn wà ní loft, wọ́n ń ṣe tiwọn lọ́wọ́ ń bẹ̀.
Ẹ lè gbọ́. Ok.
Yeah.
Ok, ọ̀rẹ́ mi.
Yeah, jẹ́ ká máa bẹ́tò bọ̀.
Ó já lówó lórí ètò yìí ó já ọmọ, ó já àwọn èèyàn mi lówó. Má dé gbà lọ́rẹ̀.
A máa san. A máa sanwó sínú kóló.
Ẹ December ló ń bọ̀ yìí, àjọ ṣe give away fáwọn èèyàn mi ni.
The problem.
Kò sí, ọ̀rẹ́ mi.
The problem.
God bless you. A máa kórè òkú délé láṣẹ Èdùmàrè.
Àmì Jésù. Àṣẹ wà.
Thank you so much. I appreciate.
Yeah.
Ciao.
Okay. Jẹ́ ká máa bá program yẹn náà bọ̀ bẹ́ẹ̀.
Yeah. Bàbá rẹ̀ tó tún fẹ́ pè wọlé, wọ́n tiẹ̀ mọ fagídí gbẹ̀yìn wọlé ni, ẹ̀yin náà ó sọ̀rọ̀ lẹ́ni. Wọ́n mọ fagídí gbẹ̀yìn èèyàn wọlé ni. Ta ni kí n tún pè wọlé? Bá wọn ti sọ pé fàájì la wà lẹ́ni, gbogbo ìgbà náà kọ́ ni jẹ́ ń gbé ará France wọlé, Yusuf Agbárin. Gbogbo ìgbà náà kọ́ ni a mọ̀ mú dandandandan, ẹja ṣe fàájì fẹ́rẹ́fẹ́ kábàárà wa sí é. Tẹ́ ẹ bá sì ní tẹ́ ẹ fẹ́ bá ń sọ tàbí tẹ́ ẹ fẹ́ báwọn èèyàn yìí sọ, ẹ jọ̀ọ́. Aláàjì Kẹ́ni Ebúdọ́lá, wọ́n ní Amẹ́ríkà ló kù báyìí, sẹ́yìn náà ó pè wọlé. Orí ti gbé àwa dé Saudi. Ah, ó yá, ó yá, ẹ jẹ́ àwò yín, ẹ jẹ́ n invite ẹ̀yin náà ká wo bó ṣe ń lọ ní Saudi. Ah, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, ẹ̀yìn rẹ o. Ọlọ́run pa àwọn èèyàn gidi kẹ́mi. Ah, ẹ decline, ṣe wà ń bí sẹ́ni. I can do anything good. I can do anything good. Come over o. Baba, please, I can do anything. Làwọn Ọlátúndé, ọ̀rọ̀ yẹn ò yé mi. Ọ̀rọ̀ tẹ̀sán yẹn, òréré kò gbọ́ èdè, ọ̀rẹ́ rẹ kò gbọ́ èdè. Àwọn gbèdé o.
Súnkànmí ò gbèdè kẹ̀. Èmi mẹ́ ọmọ Ìwó lèmi. Súnkànmí gbédè o. Ọmọ Ìjẹ̀ṣà ẹ gbèdè kẹ̀. Mọ̀ jẹ́ kẹ́ bínú o. Gbogbo eléyìí tí mò ń sọ igan òun ló kọ́ mi. Òun àtọ̀rẹ́ mi Túndé ṣọ́ọ̀ṣì ó gbèdè o. Wálé ọmọlé, ọmọlé àwọn Iléṣà gangan lórúkọ, orúkọ Iléṣà gan lọmọlé yẹ. Orúkọ sẹ́yìn gbédè, ẹ pè wọlé lùgbà yẹ. Tẹ́ ẹ bá gbèdè, ẹ pè wọlé. Wálé ọmọlé. Kò sọ́nà, ẹ fọ́lọ̀ péèjì yìí, kò sọ́nà tí mo lè fi gbé yín wọlé. Àwọn wo ló tún wà líbẹ̀ yẹ o? Ìyá wa Adéọlá, ẹ jẹ́ ń wo kọ́fì, ẹ fún wa ní kọ́fì yín mu, ẹ mọ̀ dá nìkan mu kọ́fì. Ẹ mọ̀ dá nìkan mu kọ́fì o. Wo ọrùn yìí ò dẹ̀ gbóná díẹ̀. Ìyá wa Adéọlá tí ẹ sì wà líbẹ̀, fàájì lè ní èní ní Sátidé. From Iléṣà, mo mọ̀ náà, mo ti mọ̀ bí mo ṣe rí ọmọlé ọmọlé méjì yẹ lẹ́yìn orúkọ Wálé, mo ti mọ̀. Alálàyé jẹ́ ń gbé alálàyé wọlé. Ṣé nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín dá líbẹ̀ yẹ? Alálàyé, ẹ mọ̀ dá mi dá ètò lẹ́nu, màá mọ̀ fagídí wọ́ yín wọlé ni, gbogbo yín ni mò ń wò líbí bẹ́ẹ̀. Ta tún ló wà ń bẹ̀? Ta ló tún fẹ́ wọlé látòrí ètò? Ta ni ò sí níbi iṣẹ́ tó free? Alálàyé, kàrójú ẹ.
Ẹ kú àtàárọ̀.
Alálàyé of Africa, ń gbádùn ètò yín.
Kú iṣẹ́ náà o.
À ń gbádùn ètò yín. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ ètò báyìí, ẹ máa sọ̀rọ̀ bí ẹni tí iṣu gbóná ń jó lẹ́nu.
Torí àwọn èèyàn ni o ò tí ì mọ́ra ni. Mo fẹ́ sọ̀rọ̀
A fẹ́ kálàyé bolẹ̀ báyìí.
Ẹ́.
Mo lẹ́ máa kálàyé bolẹ̀ ní aká yín lára báyìí.
Kí lẹ wí? Ẹ ṣe pé ó ká mi lábẹ́, ó ká mi lá one, number one, then number two ni pé àwọn èèyàn yìí o ò tí ì fábẹ́ láti mọ wo fídíò dáadáa, so mo dẹ̀ fẹ́ kọ́ mọ grab nǹkan tó bá ti yá sí.
Nẹ́tíwọ̀kì ń wo.
Hello.
Ó ga. Ẹ mọ̀ kó ọjọ́ ìbí. Happy birthday, àṣẹ ìsàmọ́dún.
Àmín.
Àní wàá yín tí mo mọ̀ kan mo máa ń forúkọ yín yangàn lórí ìkànnì yìí ni pé àwọn tá a jọ tá a kọ́ ní ọ̀rọ̀ Facebook rèé. Alálàyé náà máa tọ́ 40K followers bẹ́yẹ.
Ah, ó ti wọ 62 báyìí o.
Ah, níjọ́ wo ní àná yìí tá a bẹ̀rẹ̀?
Ó ti wọ 62 o.
Ah, ẹ̀yin èèyàn mi, ọmọ tí ń lé mi bá lẹ́mi tí mo sì wà ní 80. Bó ṣe dáa nìyẹn, ohun tá à ń sọ, ohun tá à nìyẹn, béèyàn bá bímọ, alálàyé ò ń sọmọ mi o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Facebook, béèyàn bá kọ́ọ̀yàn ní nǹkan tẹni ń sì torí ẹ̀ tó tojú ẹ̀ tó fi dàgbà tó tún ń lọ, inú mi á máa dùn, ara mi á máa yá gágá. Ọmọ gbọ́dọ̀ ju bàbá rẹ̀ lọ. Mọ́ bínú pé mo pè ọ́ lọ́mọ mi o, alálàyé. Mọ́ lórí ọ̀rọ̀ Facebook, mo fẹ́ káwọn èèyàn rí wípé téèyàn bá tẹra mọ́ ní tí ń ṣe, yóò rí àlàjá. Ẹ bá ń sọ̀rọ̀ kó ẹ bá ń encourage àwọn èèyàn nípa ìrìn àjò Facebook yín.
Ok. Gẹ́gẹ́ bí ọ̀gá wa ti wọ́n ti fi kọ́ wa.
Ọlọ́run lọ̀gá.
Lákọ̀ọ́kọ́ inú mi dùn pé mo lórí bẹ́ẹ̀ ni, level pass level, ọ̀gá wà ní different level, so ọ̀gá yóò ọ̀gá lọ, ọ̀gá pọ̀. So inú mi dùn pé first seminar tí wọ́n kọ́ ṣe, mo lórí ẹ̀fọ́ àti ṣe live show yẹn. Nínú ẹ̀ fún wa nímọ̀ràn gan pé a máa bá a lot of things pàdé látòrí discouragement pa pé followers ẹni family yẹn gan kọ́kọ́ gbàgbé family yẹn ò ní ká gbàgbé gba ọ̀rẹ́. And bó tó dé ń gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nítòótọ́, ọmọ kọ́ ní follower kan, méjì, mẹ́ta, èmi àtàwọn mi kékeré tó ń ṣe yẹn máa support mi, yẹn máa support mi.
Ọmọ ké.
Ọmọ support mi, á ní àti ní márùn báyìí, a ní mẹ́fà, níjọ́ a ní méje, níjọ́ a ní mẹ́sàn-án, níjọ́ ní 20, just 20 ní òkè ṣe 20,000. So kí ló fọ́ ni pé wife mi kò ní wo fídíò mi, ọmọ mi kan tó gbúrò nígbà tó yẹn wà ní kò ní wò, so èmi àtọmọ
Ẹ jọ̀ọ́, mo fi owó àti ọmọdé yín lẹ́nu. Alálàyé Victoria Adébóyè, mo forúkọ pé ìyá mi dáadáa, yóò dáa fún yín, yóò dáa fún yín, yóò dáa fún yín. Ẹ mọ̀ bá ọ̀rọ̀ lọ. Testimony.
Ọmọ yẹn, ìyàwó mi ò ní kò tẹ̀ wo kò ní wo fídíò, kò ní wo fídíò ní máa ní bá tiẹ̀ bá mi ṣí àkáwọn èèyàn bá ń ṣe àṣì profile ẹ̀, kò ní dáhùn, kò ní. So ọmọ kankan tó máa bá gidi mú fóònù ẹ̀ kó tẹ̀ lọ́gì sórí Facebook tó lórí fóònù ẹ̀ kó ṣe tá a máa ní tá a débi fóònù òun nígbà tí ìwọ fúnra rẹ̀ ní but thank God pé sọ pé Ọ̀rẹ́ ò ní ṣe o. Mo send friend request. I have at least, mo ti ní almost 5,000 ní profile, mo ní almost 5,000 friends. Mo send sí wọn till now, bóyá ní 500 náà wọ́n join nínú 62,000 yẹn, bóyá ni mo rí five wọn. So initially mo send sọ pé at least 4,000, at least má rí bí two three nínú wọn tí gbogbo wọn ah, but thank God pé ẹ ti sọ pé àwọn eléyìí ọmọ ṣẹlẹ̀ pé ọmọ kí àwọn yẹn jẹ́ number one tí mo fọ́ dùdú. Kejì ni pé ẹni ọmọ káfíńsà máa ṣe fídíò yẹn, ká make sure pé every day àṣà ń ṣe nǹkan every day, pé wọ́n wò ó, wọ́n wò ó, kàṣà máa ṣe. So ìjọ mi wà tó yẹ pé ali fúnni ó lè lo 5 hours kí n má rí fíìmù márùn. Àwọn tó ń ká gan tó ń fò sí ju 10 20 lọ, bó o lè ìwé tó máa wá rántí ọ̀rọ̀ yẹn, màá sá máa ṣe sá ẹ̀yin lẹ́mọ̀ bó ẹ whatever tó wù kó ṣẹlẹ̀, I will not be discouraged. Mo ti gbọ́ ṣáájú. Dàwọn mi ò sọ, mo ṣe fídíò mi kan, dípò káwọn yóò encourage mi, ó sọ àní wèrè ní ọ́ tá ń ránṣẹ́ kan wá sí kí náà láì ó lọ sí research kó tó gbé jáde mi ó sọ bùkún, màá tún wá kí ní ẹ má bínú, màá wá ṣàlàyé. So inú ọ̀pọ̀lọpọ̀ wá padà gain ọ̀pọ̀lọpọ̀ wọn, dípò kí n block wọn, màá wá
Ẹ wá ń gé ní wọn.
Kò rọrùn o. Màá take pay mi ò tún pè mí on phone, normal call ni o. Nígbà tí wọ́n wá ṣàlàyé fún un, màá wá bẹ̀rẹ̀ mi, màá gbẹ̀rẹ̀ mi lọ sí personal message so that kí wọ́n bá wọn rí tí ń ṣẹlẹ̀. Àjọ obìnrin máa ti wá ṣàlàyé fún wa báyìí báyìí báyìí, mí ẹnu ẹ̀yìn àwọn adùn mí àní à látò ní lọ, màá follow yín ẹ̀rẹ̀ títí kí ni ìránṣẹ́ tó sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àdì tèmi. So mo gé wọn, mi wàá fẹ́ provoke mi jù náà kan pé mo lè sáré kí n má dá mi yẹn dá mi lóhùn. So àwọn mi wọ̀ bẹ́ẹ̀ kí wọ́n á sọ̀rọ̀ burúkú, instantly màá sáré hide message wọn, màá hide comment wọn, mi ní delete, because tí n bá delete, ó tó lè máa tí ó lè máa sọ̀rọ̀ burúkú pé ẹ lálàyé kódà. Tí n bá ti dí, kò ní mọ̀ pé mo hide feed Kò ní mọ̀.
Hide ẹ̀.
So gbogbo orúkọ ẹ̀sìn discouragement yẹn bẹ́ẹ̀ sọ kọ́ ọ̀dẹ́, èmi náà lẹ̀ tó ń wá lọ ka àwọn tí Facebook ní àlọ́ kà pé àwọn ìṣúná Facebook pé ókè o, ẹ lè gbé fídíò wọlé o, ẹ lè kọ́ ti kinní kan o. So tí n bá kà tí ò bá yé mẹ́, tẹ́ bá tún pè máa fún yẹn wọlé. So màá wò kí làwọn tá a lè mú wọlé, màá dẹ̀ máa wo péèjì mi. Ọlọ́run lọ́mọ ìgbà tí wọ́n wò lójúmọ́ tó àwọn recommendation mi ò lè ìgbà tí wọ́n wò lójúmọ́. So màá máa wo time to time. Tí n bá ju fídíò mi, tí n bá ti sọ̀rọ̀ báyìí, fídíò báyìí, tí n bá ti sọ báyìí, wọ́n á ní kíni. So tí wọ́n bá ti sọ̀rọ̀, màá sáré lọ delete kíni ẹ̀, wọ́n á lè yọ kíni ẹ̀ kúrò, wọ́n lè ní pé kò bá kíni ẹ̀ jẹ́ o. So nígbà tó wá tó di level pé nígbà tó yá àgbà pé mo fẹ́ ra followers, nígbà tó ṣe mo fẹ́ ra follow, mo fẹ́ ra díẹ̀, mo má pò dé 400, mo ní ah, nígbà mo ti fẹ́, mo kàn go ní bó ṣe ọjọ́ kan, fídíò kan, fídíò tí mo jù, fídíò yín tí mo gé níbi ẹlẹ́ranko yẹn.
Ó dáa.
Ah, ẹ̀mí mi fẹ́ bọ́ lórí ẹ̀.
Kì í mọ̀ ṣe fídíò mi, èmi náà gé ń bì kan ní o.
Ẹ̀yin lọ́dọ̀ tèmi, you are the original creator. So that particular video, ah, mo fẹ́ wà mo ní mo ní ní dídì kìíní, but instead ó promote mi ní ò ní gbé ṣubú.
How many views ni fídíò yẹn wá ní?
Torí ẹjọ́ Ẹ ah.
How many views?
báyìí Báyìí sí, ó ti ní one point ní reels yẹn, ó ti ní 1.2. Original.
1.2 million views.
Exactly. Ìgbà tí wọ́n wá monetize mi tán ní original video ẹ̀ gangan wá bẹ̀rẹ̀ sí ní peak.
Ó ṣe ẹ wá ń gbowó lórí rẹ̀.
Òun sì ti wọ, I think say 690 something thousand.
Original fídíò gangan. Ok, ẹ fi sí reels, ẹ tún fi sí original.
So reels yẹn
Ṣùgbọ́n ṣé ẹ wà ṣé kíní ò discourage yín, ọ̀rọ̀ data Nàìjíríà, ọ̀rọ̀?
Àyẹn ló major problem. Ọlọ́run lọ́mọ iye gbèsè mo jẹ́ lọ́dọ̀ pé lọ́dọ̀ PalmPay.
Títa ríro là ń kọ́la.
Lójúmọ́ báyìí, mo ń pẹ̀lú bóyá sówó jẹ́ kí mo ń kọ́ gbèsè ẹ̀ lẹ́ni pé ńjọ́ tọ́nà báyìí sí náà báyìí san first payment báyìí, mo ti jẹ gbèsè dé gbèsè bí tàbí 20K náà kọ́kọ́ clear off.
Ẹ sá ti ń retí first.
Mo ń retí o, mo ń retí o, mo ti ní
Ẹ mọ̀ sọ iye tẹ́ ẹ ní o. Ẹ mọ̀ sọ iye tẹ́ ẹ ní o. Ìgbà tí ẹ fẹ́ monetize, ẹ rí wàhálà kankan di monetize?
Ṣé wàá torí gbà ìgbà mẹ́ta bẹ̀rẹ̀ ta máa bá la wàhálà, mo delete, ẹ̀mí mi fẹ́ bọ́ tẹ́ni lọ delete. Mo sáà ń delete.
Facebook kàn fún yín straight ní àbí?
Ah, ẹ wo, 10 10 days, 10 10 days ẹ mẹ́rin ni, 10 10 days ẹ mẹ́rin. Tí wọ́n bá ti reject báyìí, wọ́n á ní wọ́n á tún fún mi days, ó máa jẹ́ 10, mò ń kà 10 10 days difference ni.
Ẹn tó bá máa joyin inú àpáta kò ní wẹnu àáké.
Bẹ́ẹ̀ ni mo wá.
Nígbà tí ó tún yàtọ̀ tún nítorí pé ẹ wà ní Nàìjíríà, kí la tún, kí ni Ọlọ́run tún ní ká ṣe?
Ẹ àtún connect ìyá, òkè ọ̀yá ọ̀yá, ẹ tún yọ kíní kúrò.
Ìyá wa tá a connect náà rẹ́rìn-ín.
Àtún yọ kúrò, mo àtún yọ kúrò, mo wá sọ fún ìyá
Ìyá wa admin ní US, ẹ̀yin náà rẹ́rìn-ín.
Kan mo wá sọ fún ìyá, mo ní come what may, the last thing ni kán mọ̀ monetize it, and I will keep on doing my page.
Yeah.
Mo sọ fún ìyá, mo sọ fún
I love your courage. I love your tenacity.
I will never quit whatever tó máa já come. The worst thing ni pé kí n máa lo page yẹn fún tó bá lè ṣe within Nigeria tó bá come worse. So nígbà tó yá ń sìn ya gẹ́mi tí ẹ pè ya mọ́ ìgbà míì tẹ́ tí mo ti rò pé ká filẹ̀ ká má ti try rẹ̀ títà mi bá ti pẹ́ nǹkan ní ká filẹ̀ ká má ti try rẹ̀ pé fi ẹ̀ka máa ti fídíò náà èmi náà ti gbà mí. But ìgbà tí bá kàn wọ́n check báyìí tí dé mi bá ti díù ìwé ìlú máa díù báyìí, ìgbà tí wọ́n máa ń check báyìí màá rí pé àti ti gbọ́ títí títí review ẹ̀, ah, mi náà máa pa ẹ̀ so wọ́n máa di pé mo tó reject ẹ̀, màá ní ìyá ti reject ẹ̀, but I will not quit títí tí o bí the last two three ní òtí ẹ̀ sọ́mọ́tọ́ fi ń ṣe ọjọ́ ìrẹ́ kan ní àwọn ọmọ ti ṣe kọ̀mọ̀ ìyá wọn ń sìn tó gbé wá ń sìn. Mo ní kí n ò yé yín, mo bá dẹ̀ lọ check ẹ̀, mo ní ah, ó dàbí wọn ti approve kí ní ìnàjẹ̀ kó yé yín. Wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá ti ṣe báyìí ọ̀tọ̀ ní táwọn máa ń rí, wọ́n ní àwọn táwọn máa ń rí láti gbà yẹn ṣe ní tẹ́ ẹ máa ń rí, tẹ́ ẹ bá rí tẹ́ ẹ máa ń rí wàhálà ti tún tẹ́lẹ̀ nìyẹn.
Ọlọ́run ní wá jẹ́ kárẹ́ gàn mọ́, torí ẹlòmíì náà bá a bá wò ó, ẹ̀gàn ẹ̀gàn ní mọ̀ ń rí ní mọ̀ ń retí, ó ti sú ẹlòmíì nínú ayé. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣe léyìí, torí testimony là ń dọ́gbọ́n give yìí o, kì í sì ṣe fẹ́yàn kankan, kì í ṣe fún ọ̀gbẹ́ni Bobby, wọn ò mọ nǹkan kan. Inú mi ń dùn pé láti follower 2, follower 3, 60 something, èmi sì wà ní 80. Inú mi sì dùn. Ẹ bá mi, ẹ jù mí lọ.
Àmì ẹ̀yin náà mọ̀ tẹ̀wájú ẹ̀ níta
Àmì, ṣùgbọ́n ẹ bá mi, ẹ jù mí lọ. Tínú tèmi máa ń dùn sínú orí ọ̀fẹ́ ló jẹ́ fún mi, torí àwọn tó sojú wọn wà ń bí irú ìyá wa Victoria, wọn jẹ́rìí, àwọn kọ̀ọ̀kan náà, ìyá wa ọ̀jẹ̀ abúlù wọn á jẹ́rìí, àwọn míì tá a jọ bẹ̀rẹ̀ tán gbégbèsè, bóyá Ọlọ́run ò sì kádàrá rẹ̀ ni làwọn ṣe yá a dúró lójú ọ̀nà. Bọ́rọ̀ ìrìn àjò ayé ṣe máa ń rí nù, ẹ gbowó tí ó pọ̀.
So page yẹn sìn on the 27 ló máa pé 4 months báyìí.
Wọ́n máa pé 4 months lẹ́tí ní 62.
27 oṣù yìí ló máa pé 4 months.
Nínú gbogbo followers yín, mélòó lẹ rà, mélòó lẹ pàpàrà?
Ah, mo ra bíi almost 300. Mo sanwó 300, but 300 yẹn bíi kí kọjá yóò làjì náà wà kankan bá bòmí lọ ni, but tèmi sọ mọ̀ pé mo sanwó fún n bò dé level 400 àti tí mo wà organic àti rírà orí 400 ní fídíò mi kan ti peak. I will not receive láàrin lórí fídíò kan láàrin 2-3 days, mo sì record bí 20,000 followers.
Bẹ́ẹ̀ ni, nítorí reels máa ń mú followers wá gan gidi.
Ní ọjọ́ 3 lẹ́mo sì rí bíi 3 5 2 thousand, because mo máa ń monitor gbogbo everything títí di lẹ́yìn tí mo fi ń rí náà on daily basis, mo máa ń rí jọ́ tí mo máa rí 50 on daily basis, mo máa ń track statistics, mo máa ń wo record mi.
Bẹ́ẹ̀ ni, God bless you.
Mo dẹ̀ máa
Àwọn tẹ́jọ́ wá bẹ̀rẹ̀ tí ó dàbí ẹni pé kò yé wọn àbí wọn tún dump ẹ̀, kí ni ìmọ̀ràn tẹ́ ní fún wọn?
Ẹ n tó ń ṣẹlẹ̀ ni pé lákọ̀ọ́kọ́ ni pé persistent yẹn ṣe pàtàkì. Pàtàkì number one nìyẹn. Then number two ni pé kò sí tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ tó gbọ́dọ̀ mú wa discouraged.
Ó dà. Ká ní mo ti wá bá a ṣe mọ́ra, ká ní bóyá irú ọjọ́ tẹ́ ẹ máa ní kò sí credit, ká ní ẹ continue, ká ní owó lẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ẹ jọ, ẹ fún mi 10,000, ẹ fún mi 20,000, ǹjẹ́ ẹ̀yin náà lè ní monetization?
Kò lè possible. Níjọ́ tẹ̀ bá ti fún mi, kò ní sí òní lọ nìyẹn.
Torí àwọn kan wà tá a jọ béèrè, òun ò fi pẹ̀gàn èèyàn kankan o, òun ò fi pẹ̀gàn èèyàn kankan o. Àwọn kan wà ní Nàìjíríà sáàmọ́ fún wa ní mọ́kọ́ wa ní bọ́n ṣe ń pẹja mọ́ fún wa lẹ́ja jẹ làwọn mọ̀.
Bùkátà àwọn ọ̀pọ̀ lọ́fà.
Torí mo fẹ́ blame ara mi o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bú mi, àwọn olówó ọ̀nù mi pé àwọn ọmọ Nàìjíríà tó ń bá ṣe pọ̀ yìí lórí ọ̀rọ̀ Facebook ọ̀tẹ̀. Mo ní wọn ò lè tẹ́, bí n bá sì tẹ́, èèyàn náà ní tẹ́, Ọlọ́run ní tẹ́. Bí n bá tẹ́ kọ́lọ́run mọ̀ tẹ́, Ọlọ́run sì wà lẹ́yìn wa.
Ọlọ́run.
Òun náà la fi ní testimony lé ní. Inú mi dùn, ayọ̀ mi kún, Ọlọ́run ọba tó rẹ́ àwọn tó sojú wọn wà ń bí.
Máa nǹkan wà ní South Africa, ọ̀nà ńlá ti mọ́ra. So of recent lọ́kàn rí mi ló bá ní even mo tún bá ló bá ní òun rí follow, ó ní pópẹ́ wá rí page mi, ó wá sí WhatsApp àgbò ni mo ṣe rí ó rí gbà tó wà ní ìgbà tó ń ṣì wà ní bóyá bíi two kìíní kan, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé ìgbà tó wà ní 2,000 lèmi sì wà ní less than 1,000 títí di ìsìn, wọ́n sì wà ní bíi 3,000, less than three títí di ìsìn nígbà tí
Imagine, imagine. Ẹ èèyàn tó ṣe ń wọlé tẹ̀ ń béèrè lọ́wọ́ wa, Alálàyé of Africa, ìkànnù wa náà ni àgbéwọlé. Kò sí topic kan pàtó lè ní àkànṣe fàájì ni, ṣùgbọ́n tẹ̀ ń wò lójú ìwòran yín yìí, ó wà lára àwọn tí a ṣe training Facebook monetization fún, tó jẹ́ wípé bá a ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, Èmi gan ń wò wọ́n lẹ́yìn ni pé bó lọ́gbẹ́ni yìí ṣe kàn kàn mí lẹ́yìn báyìí, ṣé n ò repo sí mọ́tò tí ń gbé mi lọ mọ́ ni, àbí kí ló dé? Láti zero, wọ́n ti wọ 60 something thousand followers. Torí ẹ̀ a fi ń gbà àwọn èèyàn nímọ̀ràn, a fi ń gbà wọ́n níyànjú wípé gbogbo tẹ́ ẹ bá ń ṣe, tó bá dàbí pé ó le, ó le, ó le, ẹ mọ́ quit, ẹ mọ́ quit, ẹ mọ́ gbìyànjú, ẹ mọ́ sọ ìrètí nù. Ìyẹn là ń ṣe Ọlálàyé of Africa. Gbogbo wọn náà wà lára àwọn tí mo ní káyọ̀ èèyàn mi lọ bá ń follow page wọn gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì follow. Ara àwọn mọ̀mọ́ mọ̀mọ́ wa dáadáa ní US tí mo ní kán lọ follow page wọn gan lénìí, wọ́n jọ wá ń ṣòwò pọ̀. Bówó òun ò tiẹ̀ sí ìmọ̀ mówó gidi jáde, ṣùgbọ́n owó tí mú jáde kì í ṣe náírà. Àbíbò ni alálàyé? Ojoojúmọ́ lẹ́lọ́mọ́ wò ó tó ti lé, èló ló lé lẹ́yìn?
Òtútù ò mẹ́mi kó tó wọlé o.
Alálàyé sọ̀rọ̀ sí mi o. Mo bínú. Alálàyé sọ̀rọ̀ sí mi o.
Látàná ṣe for the past 24 hours mi ìfojú kan oorun fún just 30 minutes for the past 24 hours báyìí throughout àná, because Àwọn program tó bá ń lọ ló àná ń sìn, bàbá Oríyọmí ṣe kọ́kọ́rọ́ alátẹ, wọ́n ní program, bó ṣe mo ṣe ń jọ wọn láti ní kinní, mo tún fi ń gè, mo máa ń follow àwọn èèyàn, máa wọ́n ṣe ń ṣe program.
Kí ló dé? Iṣẹ́ wo gangan lẹ̀ ń ṣe?
Èmi ò ní iṣẹ́ kankan pàtó. Gbogbo láti some years, láti gbà mo ń teach tẹ́lẹ̀ ní kí mo ti ṣe teach ṣe for apple kà máa wò pé ewu náà èmi wọn fẹ́ fún mi sìn tó ká kí lọ́ka.
Lórí A for apple.
Kò ká data sí. So everything is about online. Tẹ́lẹ̀ mo ń ṣe network marketing, àwọn MLM àtẹ̀kẹ́dì and co, àwọn GLND. So gbà tí online dẹ̀ wọ́n sí mo kí wàá ní kí mo dẹ̀ sí cryptocurrency, but àròwó ṣe níwọ̀nba.
Ẹ wo, ọjọ́ tẹ́ ẹ bá máa gba pẹ̀lú stage tẹ́ wà yìí, ọjọ́ tẹ́ ẹ bá máa gba 1,000, èló ló jẹ́ Nàìjíríà?
Lọ́wọ́.
One á jẹ́ one point something million.
₦1 million ni.
Ẹ jẹ́ mọ̀ o.
Ìṣòro.
Ìyàwó Adéọlá, kí mọ̀ bá wa jábà yín ní US, ẹ jẹ́ kí n mọ̀ o.
No, ìṣòro ẹnu, the only ìṣòro tí mo ní jù for now, òun náà ni pé kájù kọ́ mọ́ lọ dàbí alára òun.
Ẹ irọ́, gbogbo èèyàn ni. Àwọn tó ní 1 million followers gan, bó bí Facebook àti gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ṣe rí, ẹ mọ̀ wá owó orí ẹ̀jù ìyẹn kan máa ṣe business, ẹ máa ṣe, ẹ máa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń dá wọn lẹ́kọ̀ọ́ lọ. Èmi nìsín kò kàn mí, wọ́n sanwó, wọn sanwó, mi ò dé díẹ̀, mi ò ṣe kínní. But ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ ní ìdówó yẹn, àwa náà ní ìdí ẹ o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ ní ìdẹ gan-an gidi. Data tẹ́ ń lò tẹ́ fi pè wọlé yìí sí, Ọlọ́run ló mọ iyì ẹ̀. Ṣùgbọ́n green, ewé green ju ewé lọ. Ẹ̀yin ewé ewé ẹ̀yìn mi, ewé ewé ẹ̀yìn tí
Ìkájù kan lọ.
Torí ẹ fi mí pa lèmi náà ṣe fi mí pa o.
Ilẹ̀ kúrò wéwé eléyìí, ilẹ̀ bí àjẹwé eléyìí.
It is well. Ọlọ́run á gbé gbogbo adélẹ̀ lé rí. Ẹ bá ń sọ̀rọ̀ fáwọn èèyàn, kẹ́ dágbére fún wọn ká máa bẹ́tò lọ.
Ok, ní kúkúrú ni pé lákọ̀ọ́kọ́, ẹ mọ́ káàárẹ̀, number one. No matter the challenges, ẹ mọ́ káàárẹ̀, number one. Bóyá in time of view or in time of followers or whatever, because ẹ ti ní enough followers, wọn ti monetize, wọn gbà wọlé, ẹ mọ́ quit. Then they try láti mọ àwọn rules. Ẹ mọ́ try day to day, every day mo try àti mọ tó mọ tó ń search, mo máa béèrè lọ́wọ́ yín tí má ti wọlé jọ tọ́rọ̀ bá kọ́ mi, máa béèrè. So ẹ mọ́ try àti mọ more about kínní. Mo fídíò kan wà tó jẹ́ pé tí mo lò lánàá ní kí mo rí Facebook ò reject, mo dẹ̀ lò ní TikTok, TikTok dẹ̀ reject ẹ̀.
Yeah, TikTok máa ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n believe pé ó wà porous. Ẹ̀rẹ̀ tó so mo ti mọ lẹ́yìn tí mo rò pé kí ló fà á, àwọn olófin tí wọ́n pé ẹgbẹ́ ẹran sórí ẹni ẹgbẹ́ ń bá gbé, ó fi bàjẹ́ machine, ó fi gbé màálù bóyá bá rí. So ní ó abuse, pé ó abuse animal. So
Then kẹ́ ẹ tó parí ọ̀rọ̀ yín, ǹjẹ́ bá a ṣe mọ́ra, ǹjẹ́ mo béèrè owó kan lọ́wọ́ yín rí, àbí pé kí n tó lè kọ́ yín o, ẹ sanwó kan o, ẹ ṣe o?
Ẹ lọ́kọ̀ọ́kọ́ náà, ẹ ti mọ̀ pé àlèrè owó sanná, ẹ bá fẹ́ wá tẹ̀ fẹ́ béèrè. So ẹ bó tẹ̀ pé ẹ béèrè, ẹ ò tí ẹ ò béèrè rárá tí ń tọ́jọ́ àbí sàwádà rí.
Then Ṣé Mo máa ń mentorship, ṣé mo máa ń check page yín àbí mi ò kí ń check ẹ̀?
Ah, you really try. Mi ò lè gbàgbé fídíò kan wà tẹ́ bá mi ṣe kó tó di pé mo rí èèyàn tó pọ̀, òun lọ́kọ́ fún mi ní tó ṣe díẹ̀ tí mo ra tó ní record. Ẹ bá mi gbé sí profile yín fún bí ìyàwó ọ̀lẹ́ bá dàgbà owó ni yóò gbé. Mo rántí pé ẹ bá mi fi sí history yín.
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ sí dáadáa tẹ́ pé ó ní
Ẹ̀yin náà sì máa ń tag èèyàn jù. Ah, bí n bá ti jí báyìí, alálàyé tag you, alálàyé tag you, alálàyé, mo ní mo gbé lọ alálàyé of Africa.
Facebook sọ fún mi pé mo ní grace, ó ní kí n máa lo at worst three, mo sì lè lo maximum of 50. So èmi náà wá fi kòtò wàhálà, ó ti sọ fún mi pé ó ní kí n lò dáadáa, tòmí náà dẹ̀ ń lò ó.
Ohun tó fà á nìyẹn tó jẹ́ pé tí n bá ráwọn videos mi tẹ̀ ṣe, tí n bá mọ̀ pé ó lè ṣàkóbá, mo máa ń sáré tayín lólobó wípé ẹ wá o, eléyìí ẹ lọ yọ o, eléyìí ẹ lọ yọ o.
Ẹ máa sáré kọ́ mi.
Bá a ṣe máa ń ranra wa lọ́wọ́ kó ju bẹ́ẹ̀ lọ.
Ẹ wo àná program kan lánàá, ẹ obìnrin kan tó tán gbọ́mọ ńlá wa, Àgbàlá Gabriel, tẹ bá wo program ẹni fúdọ̀ kan tán gbọ́mọ àwọn ọmọ tó rí ọmọ yẹn
Torí ẹ̀ tán gbé orí bẹ́ẹ̀ ni.
Facebook Àwọn méjì yẹn, Facebook mo lò báyìí, Facebook stop kí n lórí ẹ̀, wọ́n stop di kíní generally o.
Àwọn méjì ni. Wọ́n stop monetization.
So lórí so mo wá wò pé mo á lọ kà, mo follow, tí ma ju rí ma ti ju any post nísìn, láàrin bíi 10-20 minutes, màá lọ wo recommendation mi àti monetization mi.
Then ẹ má wo recommendation nìkan mọ́ o, ẹ lọ ìgbà míì ẹ máa switch sórí profile yín, kẹ́ ẹ lọ máa wo notification.
Ẹ ó wà.
Ìgbà míì wọn ò ní send notification sí yín mọ́ o, wọ́n á máa send ẹ̀ sórí profile. Wọ́n gbọ́n o. Wọ́n gbọ́n o. Tí tó bá dẹ̀ ti send ẹ̀ immediately, tó bá ti pẹ́ jù kẹ́ tó act, wọ́n máa bring the page yín down ni. So you have to be very very careful. Ọlọ́run á fún wa ṣe. Inú mi dùn, ayọ̀ mi kún o, nítorí wípé this is a ingenuity lélẹ́yìí. Àwọn èèyàn wọ́n rí ńgbà tá a bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ adẹ̀ lè sọ bó ṣe, kì í ṣe pé bóyá a lo magic kankan, kò sí gimmicks kankan bẹ́ẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ yẹn, bí endurance, ìforítì, bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Gbogbo ibi tá a bá dẹ̀ wà ní, kì í ṣe orí Facebook nìkan. Ẹ ṣeun ṣeun, Alálàyé of Africa. Mo mọ̀ pé lẹ́yìn tí ẹ tún sọ yìí, àwọn èèyàn tún bá ń follow yín. Mo ń retí kẹ́ ẹ là kẹ́ ẹ ṣáájú mi dé 100. Challenge gidi ni. Kò ń ṣe ká mọ́ lára ara wa, ṣùgbọ́n
Kẹ́ mọ́ lọ geometrically, kẹ́ mọ́ progress gidi.
Yọ ẹ bẹ́ẹ̀ bá a bá ti ń ṣe ń tó dáa, bá a bá ti ṣe é rí i kẹ́ ẹ tó mọ́ lọ. Ìyá mi kan pè mí láti US lọ́jọ́ kan ní ìjẹta nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n ní in tó ba Nàìjíríà jẹ́ dòní ni wípé mo fi ṣe kinní lórí YouTube lẹ́ni náà, wípé àwọn èèyàn bá ṣe ń gòkè sí i ẹ́ ṣe ó dáa kéèyàn mọ̀ wo èèyàn lókè, nítorí òkè òkè lẹ́yẹ fọ̀hún, ẹni tí ó bá gòkè kó tẹjú mọ́ òkè. Ó ní ṣùgbọ́n ká mọ̀ wá kó gbogbo àtẹjúmọ́ wa, ká mọ̀ kó sókè nìkan, torí ibi tá a ti ń bọ̀ náà, Ọlọ́run fi àwọn kan ṣe ládà àtẹ̀gùn, ó fi ṣe fún wa, tó jẹ́ pé bá a ṣe ń lo òkè hùn làwọn náà ń wò wá lókè wípé ah, ara bí àwọn ń fọlá Bọ́bí yìí tọrọ, ẹ̀yin náà ti fọlá mi tọrọ rí, àbí bò wá ni kẹ́mi náà wá mọ́ wò sàlẹ̀.
Mo sì fi tọ́ọ̀dì sí.
Bẹ́ẹ̀ ni, kẹ́mi náà wá mọ́ wò sàlẹ̀. Ọjọ́ ń bọ̀ tẹ́mi náà fọlá yín tọrọ lórí Facebook.
50-50.
Ẹ overtake mi. Ṣe é rí bọ́lá ń ṣe máa ń ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ń tó ń dá tó dá wa sí ọ̀tọ̀ọ̀tọ̀. Bí n bá nírú yín bíi 20, ah, wọ́n mọ̀, èmi náà mọ̀ fẹ́lá lórí Facebook ni mo di bàbá àṣàlẹ̀. Ibi tẹ́mi máa ń gbé dídá sínú, kì í ṣe pé ah, ẹni tí mo tọ́ ó mọ̀ ti bá mi, mi ò ní gbà irọ́, kí n kó là mí kó ṣáájú mi lọ, kí n wá nírú wọn bíi 20 tàbí 30.
Kí ló dé mi gbọ́ yín o?
Ẹ ó dáa, ẹ jẹ́ n fi yín lẹ̀kẹ́ mọ́ relé.
Ok, mo ti gbọ́.
Ẹ ṣeun ṣeun o, yóò dáa fún yín, ẹ dàgbà. Ẹ bá ṣe mọ̀ ṣèrò èrè àmọ́ rí yàtọ̀. Ká ní 20 20K, 10K ni mo fi ránṣẹ́ sí wọn tán ń bẹ̀ mí tán ní ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó àbí ẹ ṣe kinní kan, á ti ríra wa fín. Àní ẹ mọ́ jẹ́ ẹjẹ́ mọ́ kọ́ra wa bọ́n ṣe ń pẹja, ẹ mọ́ jà á mọ́ fúnra wa lẹ́ja jẹ mọ́. Then àwa tá a bá ti gòkè, fún gbogbo ẹ̀yin bloggers ẹ wà ń lu èbó, ẹ mọ́ bá wa fàwọn èèyàn lọ́wọ́ sókè. Ó dáa bẹ́ẹ̀ ṣe ń ṣe give away, ọjọ́ 5,000, ọjọ́ 20,000, ọjọ́ báàgì ráìsì, ó dáa, ṣùgbọ́n ẹ kọ́ wọn bọ́n ṣe ń pẹja. Inú yín ó dùn lọ́jọ́ tán bá break through, ayọ̀ yín máa kún táwọn náà bá ń gbowó gidi.
Bó ṣe wà náà ní ìsìn alálàyé, dandan dandan ni, dandan ni fóun náà kóun náà fààyàn kan òkè. Bá a ṣe mọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ trọ́ọ̀sì wa, tẹ́ ẹ ní kinní kan, a ti sọ pọ́rọ̀ ẹnu nìkan kọ́ làwọn ò mọ̀ sọ. Ọ̀rọ̀ ẹnu nìkan ní ọmọ Nàìjíríà ló ba Nàìjíríà débi tó dé yìí lé ní tán mọ̀ tán mọ̀. Alálàyé ò kì í ṣe pé bóyá ó mọ mínísítà kankan ní ìsìn, kì í ṣe pé ó mọ Tinubu, ó nu ti ń retí owó rẹ̀ lórí Facebook. Dọ́là ni ó sì gbà, dọ́là ni ó gbà. Bí ó bá ṣẹ̀ báyìí, yóò mọ milẹ̀. Ẹ rí wípé ìmúra rẹ̀ náà ó mọ yàtọ̀. So títa ríro là á kọlà, ìmọ̀ ń le lóòótọ́. Kò sì sẹ́ni tí ó fún yàn ládvice, kò sẹ́ni tó béèrè advice lọ́wọ́ rẹ̀ Nàìjíríà ní ìsìn. Bọ́ọ̀ bá ti fowó lé advice tó fẹ́ fún, yóò yín mú sí ọ ni. Ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run lórí ọ̀rọ̀ alálàyé. Àwọn kan náà sì wà tá a máa gbé jáde, they are in the process. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwa tá a bá ti wà lókè, ó dáa ká tẹjú mókè o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká tẹjú mọ́ òkè nìkan. Ẹ jẹ́ ká mọ́ wo, ká mọ́ yọjú sáwọn ará àṣàlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí bí tá a ti ń bọ̀ nù, ká mọ́ gbàgbé wọn. Ọlá wa náà fi ń tọrọ. Ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà fún mi bí mo ṣe wà yìí, wọ́n sì wà sálẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan náà wà lókè tèmi náà ń gbàdúrà fún. Ẹ jẹ́ ká mọ́ fi ọlá ara wa tọrọ. Ẹ jẹ́ ká mọ́ rántí ará àṣàlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan níbi tá a ti kúrò. Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, mọ́sọ̀mọ́ Nàìjíríà lóore, mọ́sẹ̀ kìíní kan. Tá ló wá fẹ́ ṣe lóore? Tá ló fẹ́ ṣe lóore? Èèyàn náà lèèyàn jẹ́. Ẹ orí yín ó wú. Ẹ̀yin ìyá mi, ìjẹ́bá àjọ bẹ̀rẹ̀ ni. Àwọn kan wà ń bì ẹ kinní kan, ẹ bá ń wo péjì mi, mo wo péjì wọn títí títí. Ẹ ṣe báyìí, ṣe báyìí, wọn gbé nǹkan kan ṣe lórí ẹ, ó ti sú ẹlòmíì. Ìyá wa Adéọlá, ẹ̀yin náà ó jọlá lọ́jọ́ kan lórí péjì yín. Ntẹ́ ẹ mọ̀ ṣe, tẹ́ ẹ tẹra mọ́, àdúrà níyà wa mọ̀ gbà lórí péjì wọn. Adéọlá Àjàyí, ẹ̀yin náà ó sì rere. Adéfioyè Sura, you're right, teach us how to rise to stardom ladder. Yeah, we teach ourselves, we teach ourselves. Àdánìkan jẹ́, a máa ń kọrin yẹn nígbà táwa ń kékeré. Àdánìkan jẹ́, àdánìkan mú, àdánìkan gbénú pálọ̀ bí ẹranko. Orí mi mọ̀ jẹ́ ń sàdánìkan gbélé o. Kí ni láríjà owó tó kójọ ní tó ń jẹ owó Facebook tó jẹ́ pé gbogbo èèyàn ló wà fún? Bẹ́ẹ̀ làwọn kan ń bù mí nígbà kan, ẹ abájọ torí pé o ti monetize ló ṣe máa ń ṣe program, àṣeyọrọ torí kò lè pèrò ni. Ṣé bí n bá ń sọ̀rọ̀ gidi, tí n bá pèrò, tí n bá fọ̀rọ̀ gidi, tí n bá fi lówó lórí Facebook, owó tó yẹ pé gbogbo ayé ló wà fún, ṣé kò dáa? Ṣé kò dáa? Ẹ ṣeun jàre, gbogbo àná la máa ń encourage ara wa. Àwọn kan ń sọ̀rọ̀ sí mi nígbà yẹn, abájọ tẹnu ẹ fi dùn. Bẹ́ẹ̀ náà ló tún ní káwọn èèyàn máa ra star fún ẹ. Mo ní à, bí èèyàn bá sọ̀rọ̀ ṣe dáadáa tó jẹ́ pé di òótọ́ tó pọ́nnu mọ́ òótọ́, tẹ̀ sí bá bẹ́ẹ̀, tó ń sọ bẹ́ẹ̀, tẹ̀ ń bá bẹ́ẹ̀, bọ́lọ̀ ń bá bùkún lórí òótọ́ tí ń sọ, ó dáa ju kó wá rè mọ́ sẹ́só àbí kó rè mọ́ parọ́ fún yín. Àwọn tí mọ́ parọ́ fún yín lẹ̀ mọ́ láìkì Nàìjíríà. Ah, Ọlọ́run fún mi láwọ́ọ̀dù lórí eléyìí o. Èmi gan bẹ́ẹ̀ yìn mí, èmi náà yinra mi o. Ah, ó dàbí ọ̀rọ̀ aláǹgbá tó bẹ́ látòrí ògiri, ó bẹ́ẹ̀lẹ̀ báyìí, ó mi orí ẹ̀ pé lẹ́yìn òyìn mi wọn ò yinra mi. Ah, àwọn tá a ṣejú wọn bẹ̀rẹ̀ pọ̀ ń bí yìí. Péèjì tí mo sá ń pariwo fẹ́ fún, àtúnṣe tírénì, àtúnkọ́ àwọn ọmọ ṣe ń gé fídíò, àtún owó làwọn èèyàn ń gbà, tó ń gba owó gidi lọ́wọ́ wọn. Ah, tó ń gba owó gidi, sorry, pé a máa ṣe tírénì fún yín, a máa ṣe tírénì fún yín, ó sì wọ́ ọ̀tí ẹ̀, ó wọ́ ọ̀tẹ̀. Mo sì ń retí àwọn kan lára àwọn tá a jọ ṣe tírénì nù. Àwọn kan sì máa ń pè mí, owó ẹ̀yin tẹ́ ní kí wọ́n bá yín ṣàdmì. Mò ń wo péèjì yín, mò ń mọ̀ fún yín táìmù tí mo lọ máa ń wo péèjì yín ni lórí Yorùbá tá a jọ ń sọ yìí náà. Tóyìn Àtúnbí, ṣe fẹ́ wọlé ni? Ẹ decline call. Ẹ̀yin lẹ̀ ń pè pé fẹ́ wọlé, mò ń accept ẹ̀, ń decline ẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ bá sì ní orí ọ̀fẹ́ àti ṣe Facebook, máa wáyè bóyá kọ́dún yìí tó parí, bóyá A tún máa training yìí. Bàbá wa dáadáa, ojú yín rèé. Ẹ ra sà. Yes.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmì o, lọ́lá yín, lọ́lá Elédùmarè.
Láwọn ètò tẹ̀ ń ṣe àti láwọn àlàyé tẹ̀ ń ṣe fáwọn èèyàn, ìbádá ìbá sùn báwọn èèyàn bá lójú àánú láti máa ṣàánú àwọn èèyàn. Torí pé kò kúkú sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú lọ. Adélé ayé la pàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. Kúkú síkú tá a pàgbà tá à ní bá po
olórí ẹ̀ ń bẹ̀ ẹ pa mí, ẹ kú òwe.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe.
Àmì àṣẹ.
Nítorí pé ẹ lọ́kàn rẹ láti máa ṣe eré gúúsù ìlà oòrùn wọ̀ oòrùn á tẹ̀ yín lọ́wọ́ á tó yín jẹ.
Àmì àṣẹ.
Bọ́lọ́run tí ń bẹ láyé tẹ̀mí rẹ̀ òyìn, bọ́lọ́run tí ń bẹ láyé tẹ̀mí rẹ̀ òyìn tí ò yípo padà, ẹ kéré òkú délé.
Àmì Ọlọ́run.
Ẹ túbọ̀ múra sí dáadáa tẹ̀ ń ṣe. Orí pé ìkà ò sunwọ̀n bẹ́ẹ̀ tí ń ṣe, Ọlọ́run ọba túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún yín gbogbo ọ̀nà.
Àmín, àmín, àmín.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ah, inú mi sì dùn. Mo gbé tó àdúrà mi, ó mọ́ mi lórí, ó mọ́ mi lórí. N tó wu èmi leléyìí, bàbá wa, yóò dáa fún yín, yóò dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí o. N bá ní mo nífẹ̀ẹ́ yín, ó dénú mi, mo nífẹ̀ẹ́ yín ni. Àdúrà gbé mi ju kólóṣèlú ní afẹ́ rà ọ́ gbowó wá. Ìyá mi kan pè mí láti US náà, ń ò ní yé dárúkọ wọn. Wọ́n ní ṣé ìṣepẹ́yìn náà dàbí àwọn kan tán wá tán torí owó tán ba Yorùbá Nation jẹ́, torí báwọn náà ṣe wọlé sáwọn lára rèé, tán mọ so tán mọ sọ̀rọ̀ bí ẹni tó ń sòótọ́ alẹ́ mọ́. Àwọn tí ń sọ mí pọ̀ lórí ibi èmi lólùbáwì. Ìyá wa Adéoyè Adébóyè, ara àwọn olùbáwì mi nù. Adéọlá Àjàyí, ara àwọn olùbáwì mi nù. Ọjà Abúlù, gbogbo àwọn tá àjọ sọ́ra wa nù. Àwa kúrò yóò ṣe rí àwọn nǹkan kan wà. Very Very Dark Man, nígbà tó dé, àwọn èèyàn believe ẹ̀. Wọ́n ní ẹ̀ òun náà tó ṣe kinní kan. Lóòótọ́ òun náà ń mẹ́hẹ̀, but kò sí ẹni tí ò lè ṣe mistakes. But mo appreciate Very Dark Man. Mo dẹ̀ dúpẹ́ táwọn èèyàn appreciate èmi náà. Aláwa kan wà orí òtítọ́ táwọn èèyàn ò gbàgbọ́ yẹn wípé èèyàn lè fi òtítọ́ dọ́là. Òtítọ́ àmọ́ dọ́là o. Ìyàwó ìbú dọ́là tó wà lórí program, á ṣéǹjì orúkọ yín sí òtítọ́ dọ́là. Á ní péjì míì tá a pè ní òtítọ́ dọ́là. Ẹ rí ibi tá a wà náà rí táwọn mínísítà lábẹ́ Tinubu wọ́n yìí wà ń bẹ̀ tán follow wa, wọ́n máa ń wo program wa. Wọ́n tún ránṣẹ́ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mínísítà láti orí péèjì wọn ní mínísítà àmọ́ rí àdánmọ̀. Wọ́n bá sì fọ́kọ̀ọ̀pù, àwa náà á fún ọ́n wòtòwòtò. Ọlọ́run ló kíá. Integrity matters. Ẹ̀yin náà ní ojoojúmọ́ ni mọ̀ọ́mọ́ sọ yín, torí ẹ̀yin náà sọ mi pé ẹ mọ̀mọ́ fọ́kọ̀ọ̀pù Bobby, mọ̀mọ́ rè fọ́kọ̀ọ̀pù, yóò dáa fún yín o.
Hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú dédé wòye.
Oje ta là ń bá sọ̀rọ̀, ìpínlẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Agboola Stephen Wálé Agboola láti Àjà lẹ́kọ̀ọ́.
Ok, ah, Àjà lẹ́kọ̀ọ́, bó làjà?
Àjà wà ń bẹ̀.
Àwọn ọmọ onílé Àjà ń kọ́?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àjọ ìbẹ̀ náà ni o.
God bless you. Ẹ bá a dá ṣètò.
A máa kéré kò délé.
Àmì àṣẹ.
Yẹ́nì àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, in fact, ó impress mi gan. Mo kàn wá nulẹ̀, mo kàn wá online, mo fi wá join. Mo send message kan pé èmi ló kàn ó, èmi náà máa gba owó
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ẹnu ẹni la fi pe tèmi dire o. Ìṣẹ́jú wa Tinubu fi lóun lọ́kàn, ó sì ti débẹ̀.
Èmi ló kàn ẹ. So ẹ já mi tán, ẹ jẹ́ ká bó bá ṣe máa jẹ́, a máa forí sí náà ni o. But nǹkan tó fẹ́ máa ṣe particular tó máa.
Bẹ́ẹ̀ ni. A A tún ṣe training míì.
Ok.
A ṣe training míì, wọ́n bá lálàyé sọ̀rọ̀ tó lóun ni wọ́n fi tì. Ó ti yéun náà dáadáa báyìí. Kó náà fáwọn èèyàn lọ́wọ́ sókè, àjọṣe ni àmú déètì só ti yé yín báwọn. Àmọ́ forítì ni ó dáa ju ká mọ́ béèrè. Ẹ ń bá léèyàn lu èbó, mọ́ tọrọ owó lọ́wọ́ rẹ̀. Tó bá fún ọ, gbà á, ṣùgbọ́n wọ́n fi gbogbo ayé mọ́ tọrọ owó, yóò sá fún ọ. Ìwọ náà mú nǹkan kan ṣe. Ọjọ́ tó o bá ti bẹ̀rẹ̀ pé ó bá ń ṣàdúyìn o, mo ní ìdí iye báyìí o, báyìí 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 o, òun náà mọ̀ pé a ò ti serious.
Nǹkan tó wá tó wú mi lórí jù, bí ẹ ṣe máa ń sọ Yorùbá, àwọn Yorùbá tó yanrantí yẹn. So mo like láti jẹ́ pé
Àbí bó wá ni wọ́n máa ń wò mí, àwọn eléyìí tó ń lọ ní ìsìn, wọ́n ti ń wò pé kí ni ọ̀gbẹ́ni yìí sọ. Àwọn náà wọ́n sì ní sèèbù, èdè wọn náà ń sọ. N tó wú èmi náà lórí nù pé àwa náà bá bá gba Yorùbá Nation báyìí, àmọ́ sakọ ni bọ́ọ̀ bá ti gbédè wa ò lè gbé lu wa. Bí ó ṣe rí nù.
Bẹ́ẹ̀ ni,
Ẹ ṣeun ṣeun o.
Eré kò ní lágbára.
Àmì o. Ẹ̀yin tẹ́ wà ńlé náà, àní gbogbo yín kọ́ láàmú bá ńlé, ẹ̀yin náà ti kó ńlé tẹ́ ti travel tí kì í ṣe kú kì í sàrùn, táàmù pàdé ara wa ń bì, àjọ kórè oko délé ni.
Tí ọba wa náà, àwọn náà lè gbé pálí wọlé àṣẹ àgbà tí wọ́n ṣe máa lọ káwa náà wá fẹ̀yìn àdúrà.
Gbogbo ẹ̀ lọ́lọ́ máa ṣe. Gbogbo ìgbésẹ̀ tá a bá ṣáà máa gbé, ẹ tọ́ bẹ́ẹ̀ bá ti gbàdúrà, tẹ́ ti gbìyànjú tiyín, ẹ gbé bẹ́ẹ̀ kẹ́ fi yòókù lọ́lọ́run lọ.
Ok sir. So lẹ́yìn ètò, sọ̀rọ̀ lẹ́yìn ètò, so bó ṣe máa
No problem, no problem. God bless you. Ẹ bá ń kí gbogbo lé. Tálẹ̀ lómi tó tún fẹ́ fún wa lọ́rọ̀ ìyànjú? A ní ìdí ẹ̀, a ní ìdí ẹ̀, a ní ìdí ẹ̀. Ká mọ̀ yanra, ká mọ̀ fún, ká mọ̀ encourage ara wa dọjọ́ ògo. Ẹ́ ká mọ̀ encourage ara wa dọjọ́ ògo. Mọ́ give up o, mọ́ give up o. Ó dàbí ẹni tí ń gbẹ́lẹ̀ ní o. Mọ́ wo picture kan táwọn méjì ń gbẹ́lẹ̀, ìkan ń gbẹ́ lápá bí, wọn ò ríra wọn, ìkan ń gbẹ́ lápá bí, wọn ò rí nǹkan ń gbẹ́nu lẹ̀ yẹn. Ìkíní ó ti rí góòdù, ó ti kan góòdù kékeré kan. Ìkejì wá gbẹ́ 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 gbẹ́, ṣùgbọ́n góòdù tó wà lọ́dọ̀ tí ẹ pọ̀. Ó gbẹ́ gbẹ́ gbẹ́, kò kan góòdù, bó ṣe give up nìyẹn. Àwa táwọn wo picture yẹn, tá a rí àwọn méjèèjì tán, àwọn á wò pé yá, ìbá dẹ̀ gbẹ díẹ̀ sí o, ìbá sì gbẹ díẹ̀ sí o, ìbá sì gbẹ díẹ̀ sí o. Ẹ lọ bí wọn boxer akọmọ̀nà àwọn tí ń ja ẹ̀sẹ̀ ni pé fight one more round to become a champion. Ìyàwó ọjà búlù, ah ah, ojú yín rèé.
Mr. Bobby, ẹ yàtọ̀, ẹ yàtọ̀, ẹ yàtọ̀ jọ.
Ẹ ṣe ó ga.
Ẹ yàtọ̀ sí wọn.
Ṣé wàá pa?
We love you. Àwọn wa o.
I love you too. I love you too. Daddy ńkọ́?
Wọ́n wà, ẹ ṣeun wa.
Àti gbogbo àwọn àbúrò mi.
Adúpẹ́, ẹ kú gbogbo gbà.
Ọjọ́ tí testimony yín bá ti dé báyìí, mò ń retí ẹ̀ ní o, mò ń wá aago sí i. Ọjọ́ tí testimony yín bá ti dé báyìí, wọ́n gbé yín wá sórí ètò.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹjẹ́ àdénú kúlà báwọn.
Àbí o. Àdèmọ́nù kúlà.
Ẹ ṣeun. God bless you.
Yes, sir.
Yeah.
Happy weekend, sir.
Same to you. Bye.
Ẹ ra sir.
Yeah.
Bye, sir.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fìmọ̀ lólùfìmọ̀ báwọn. I don't like Yoruba program too, but I am always impressed by your Yoruba speaking. Ah ah, ó ga o. Àwọn èèyàn láwọn ò like Yorùbá, ṣùgbọ́n wọ́n bá ti kan pé Bobby fẹ́ ṣètò báyìí. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn náà ti sọ fún mi títí pé, "Ah, ó dẹ̀ máa sọ òyìnbó, èwo ni Yorùbá Yorùbá tó ń sọ yìí, ó ti local jù, ó ti local jù." Wọn mọ̀ pé báwọn ṣe ń sọ fún mi nínú máa ń bí mi. Ó ti local. Òyìnbó ò local lọ́dọ̀ òyìnbó. A dẹ̀ ń retí ká gba Yorùbá nation. Ọmọ Yorùbá dẹ̀ ń sọ fẹ́mi pé Yorùbá mi local. Ọlọ́run á ṣàánú wa. Mentality ẹrú wọ́n ti fi dè wá mọ́lẹ̀. Mentality ẹrú. Tí wọ́n bá sì ti gba èdè lọ́wọ́ èèyàn, wọ́n ti gba identity ẹ̀. Tí wọ́n bá ti gba èdè ẹ̀, dialect ẹ̀, lingua ẹ̀, tí wọ́n bá ti gbà á, wọ́n ti gba identity ẹ̀, ó ti gbà, wọ́n ti gbà á, wọ́n ti exchange ẹ̀. Mo ń ṣe àwọn research kan lé ní báyìí lórí program tí mo ṣe lórí YouTube lórí iye wa, iye tá a jẹ́ Nàìjíríà. Mo rí wípé official language Nàìjíríà, as in, a ní 500 languages ní Nàìjíríà. Bá a ṣe mọ̀ ẹ́, a ní 500 languages, a ní ẹ̀yà 250 ní ẹ̀yà tá a ní Nàìjíríà. A dẹ̀ ní 500 languages. Ibẹ̀ láti rí ìjọ, ibẹ̀ láti rí TV, ibẹ̀ láti rí bìbìò, ibẹ̀ láti rí oríṣiríṣi yàtọ̀ sí àwọn mẹ́ta gbòógì tá a mọ̀, Yorùbá, Haúsá, Ìgbò. A ní oríṣiríṣi 500 languages, àárí kankan mú ń bẹ̀. Èyí tó tún jẹ́ pidgin tí gbogbo wa mọ̀, àtúnrí kankan fi ṣe official language. English ní official language wa. Ẹ wá rò pé àwa là ń rúlu ara wa. Ẹ wo n tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Yorùbá Nation alá láti múra dáadáa, á láti múra. Kì í ṣe àwọn olórí yìí ni wọn náà fẹ́ gbọ́rọ̀ Yorùbá Nation. Àwọn ará àta, àwọn orílẹ̀-èdè tó ní agbára níta, àwọn tá a kúrò lábẹ́ wọn, tá a rò pa ti kúrò àkúrò abẹ́ wọn láì wá ó. Wọn lè gbà wá láàyè bẹ́yẹn kán túká. Wọn lè gbà wá láàyè bẹ́yẹn kán túká. So ẹ jẹ́ kí a máa gbé àṣà wa lárugẹ, èdè wa. Níbi tó bá ti bára ẹ̀ kọ́ àwọn ọmọ ẹ. Òyìnbó gbé wa sórí ju bá ṣe gbéra wa. Òyìnbó gbé wa sórí gan ju bá ṣe gbé ara wa. Àwa náà ní àmọye ara wa, àfi tá a bá dé ta. Anyway, àmọ́ sọ báyìí náà ní ọjọ́ kan ó jọjọ́ kan tí yóò yé gbogbo wa, yóò yé wa. Listening to English program improves one's English. No any other reason, ṣá. Yeah, but English tó ń improve yẹn náà ṣá. Bẹ́ẹ̀ bá délùú àwọn tó ní English, ṣe lè sọ bí tiwọn ni? Bẹ́ẹ̀ bá délùú wọn náà, wọ́n á máa wò yín ni. Ẹ̀ sára wọn. Èyí tó wá jẹ́ tiwa, kí ló dé tá a pọ́nlé? Díẹ̀ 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 á débẹ̀ lọ́jọ́ kan. Kò sí tó bá nínú kéèyàn gbédè elédè, ṣùgbọ́n ẹ ká má fi èdè elédè kán má fi pè wá, ká má fi èdè elédè pè wá. Alédè tiwa kò yẹ ká ní language tẹ́ni tó bá máa kọ́ English kó rè kọ́. Ìlú English nìkan kọ́ ni kìíní, ó kàn jẹ́ pé àwọn náà colonize àwọn èèyàn jù. Wọ́n bá máa kọ́ èdè, anybody ló free láti kọ́ èdè tó bá wù bẹ́ẹ̀. Kó wá ń ṣe kán wá pọn dandan lé ẹ lórí kán ní tó o bá ti gbédè kan. Àwọn ará bí wọ́n yàn wá jẹ, àwa náà dẹ̀ gbogbo wọn, à ń wò wọ́n ran àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà pa wọ́n pawọ́pọ̀ pẹ̀lú wọn kán máa fi yàn wá jẹ. So lọ́rọ̀ kan ṣá, a máa débẹ̀. Mo mọ̀ pé blogging náà ti ń change nsìn. Àwọn bloggers tó ń bọ̀ nsìn, wọ́n mọ̀ túmọ̀ ẹ̀, wọ́n mọ̀ the truth, wọ́n mọ̀ òótọ́, wọ́n mọ̀ òdodo. Ẹ wo VDM, Very Dark Man. Ó náà èèyàn kan lè mọ̀ rìn kórí má mì ní. Àwa náà ń ṣe mistake ń bì. Very Dark Man is doing a great job. Ẹ wo èèyàn kan láàrin àwọn bloggers, English blogger, irú program tí ìyàwó Adéfioyè Sùúrà tẹ́lẹ̀ máa ń wò, kí lorúkọ ẹ̀? Dr. Freeze. Ṣé Dr. Freeze kan náà ló ń fúnyàn ní ìmọ̀ràn wípé káwọn èèyàn tán bá lówó, instead kan kọ́lé, kán lọ ra aago, kán lọ ra gold? Sọ̀rọ̀ nìyẹn pé rí bọ́n ṣe ń wọlé lẹ́kọ̀ọ́. Ṣé Èkó nìkan náà ń kọ́lé sí? Mo pé ń bá nílé, olówó méjì ni. Ẹni tó bá nílé, ó kó láti kọ́kọ́ nílẹ̀ kó tó nílé. Ilẹ̀ gan worth, ilẹ̀ fúnra rẹ̀ worth. À ń bèlè ilé. So oníga méjì ni ẹ ń bá nílé. Bó o nílé sí Lẹ́kí, ẹ ń bá ti nílé ń bẹ̀. Ìwọ tí ẹni wípé mọ́ lọ́ọ́ ra lẹ̀ síbi tán ti wo ìwọ náà ṣẹ̀tọ́. Property forever ni property máa ma fi appreciate forever and ever, as far as development bá ń dé. Àfi tọ́jọ́ tí ò bá sí development mọ́, even kó jókòó ló ralẹ̀ sí, ọjọ́ tí development bá débẹ̀, ọ máa appreciate. Kéèyàn wá lọ ra go gold torí pé o fẹ́ yáwó, torí pé o lè lọ fi yáwó ńlu èbò. Dandan ni o dé lu èbò kó tó yáwó ni. O ní ìdìnnà dandan kọ́ ni. Àìmọye àwọn ọ̀rẹ́ wa tí bàbá wọn kọ́lé tán, kọ́lé sí Kẹjà látàyè gbọ́n, tó jẹ́ pé ń sìn landlord làwọn ń bẹ̀. Wọ́n débógún, wọ́n sáré gbéra jọ ẹni tí bàbá ẹ̀ ò nílé ń bẹ̀ lọ. Wọ́n á fi property ṣeré o. Gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ, mi ò ní kéèyàn má lọ gbọ́ program. Program mi nìkan kọ́ lẹ́ mọ̀ gbọ́ o. Lọ program tí ò bá ti ṣe yín láǹfààní, ó ń discourage yín, ẹ mọ̀ dé bẹ́ẹ̀ mọ́. Àtẹnu ní most of them, torí pé o fẹ́ ṣe advert fún èèyàn kan tó ń ta aago.
Wọ́n á sọ fáwọn èèyàn pé kán wọ́n ra ilẹ̀. Very Dark Man ti ṣe justice fún ṣá. Bẹ́ẹ̀ mo hope òun náà máa jáde síta báwa ṣe máa ń ṣe lórí bíi tó máa apologize pé n tó ń ṣe ò dáa. Béèyàn bá ṣe, kò sẹ́ni tí ò lè mẹ́hẹ, kò sẹ́ni tí ò lè ṣe mistake, but jáde síta, own up, own up. Tó o bá ń jà láti cover up, wàá máa parọ́, wàá máa fi mistake cover up fún mistake ni. The more you cover up, the more you make more mistakes. What caught my attention about your program was the day you did a program on road signs or signals about Yoruba, telling us that drivers of cars are directed or conducted on roads in Yoruba land. Yeah. Ìyá wa Adéọlá ṣẹ̀ṣẹ̀ wà lórí ètò. Àbí ìyá wa kíní ló wà ní Maryland, Princess. Princess ló lè ṣàlàyé fún wa. Maryland ní US ń sìn. You can now do all these road signs. Mo rántí ọjọ́ tí mo ṣe show yẹn. God bless you. You can do all the road signs. They can teach you all the road signs, MOT, in Yoruba language. Táwa ò pọ́nlé in Yoruba language in United States of America. Ní Yorùbá language. Àwa ò dẹ̀ pọ́nlé. So, Ọlọ́run á ṣàánú wa lọ́jọ́. Àwọn olórí wa ló fi dúró. Ó dáa, ẹ jẹ́ á parí ètò. Iṣẹ́ mọ́tò tán rán mi kí n rèé wọ́ọ̀mù, mo sì fẹ́ rèé wọ́ọ̀mù. Ẹ mọ ìgbà tán bá rán ọmọ kékeré. Ẹ mọ̀ bí ìgbà tó bá rán ọmọ kékeré ń ṣẹ́ pé wá lọ ra kinní wá o, tó wá lọ tó lọ gbá bọ́ọ̀lù. Ó rè gbá bọ́ọ̀lù látàárọ̀ yín wá ń sẹ̀ padà lọ́lé. Iṣẹ́ tí mo jẹ́ ń rọ̀lẹ́ inú. Tí ẹ̀yin tèmi, mo dúpẹ́ fún irú èrò tí Ọlọ́run fún mi o. For your understanding all the time. I thank God for the kind of people tọ́lọ́run fún mi. You made me love your program since that day. God bless you. Èmi náà sì love yín. Níbo náà tiẹ̀ ti ń sí eléyìí náà? I love you too. You know, pé nbà tá a bá ti ń ṣe díẹ̀díẹ̀ táwọn èèyàn nífẹ̀ẹ́ sí. Àwa náà ìdí òótọ́ la wà, téèyàn bá ti wà ń di òótọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọmọ rí bọ́ ìwọ kìíní yìí. Ẹ kàn fún mi ní few seconds. Mi ò tí ì fẹ́ fi yín lẹ̀.